Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tọ̀ sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tọ̀ sí tọ́lú o.
Nínú ètò
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá.
Ẹ jẹ́ á máa kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa káàbọ̀ pé a kú àmójúbà ara wa lórí àkótún ètò yín, ètò wa, ètò Current Affairs láti ìkànnì iléeṣẹ́ QH Radio Studio tá a wà ní Accra lórílẹ̀‐èdè Ghana. Ẹ yóò sọ pé àná Sunday, ọjọ́ ìsinmi ni ọdún ṣe pé Sunday náà ṣì máa ń bára wa sọ̀rọ̀, ṣùgbọ́n látàrí àwọn ìrìn kan, àwọn ìrìn kan, ẹ jẹ́ kí n tó tó kinní yẹn kéde fún yín lẹ́ẹ̀kan sí i lọ́wọ́ ìbẹ̀rẹ̀ yìí so that ẹ lè mọ̀ pé ó ṣe kókó kí gbogbo wa ká tẹ̀lé ọ̀rọ̀ yẹn. Ṣe ráwọn ọ̀rọ̀ tá a máa mú wá lé ní ètò méjì òun ló dá dúró lé ní. Ìkan jẹ́ ti Prime Boy àti Wùmí, ìkejì jẹ́ ti bàbá Mohbad àti Wùmí. Àwọn ọ̀rọ̀ méjèèjì yẹn ló dẹ̀ jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ pé àgbà òkè wà lọ́jà kórí ọmọ tuntun wọ́, gẹ́gẹ́ bí ẹ̀yin bàbá wa àti ìyá wa bẹ́ẹ̀ ṣe máa ń pa òwe yẹn. Nǹkan méjèèjì ló jẹ́ pé ó yẹ kí ẹ bá wa dá sí. Ọ̀rọ̀ méjèèjì náà ló jẹ́ pé ó yẹ kí ẹ bá wa fi ẹnu síbẹ̀ kí a lè jọ mọ ibi tá a bá fẹ́ gbé ka. Àwọn ọ̀rọ̀ tá à ń sọ yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ pé social media tó ti kún fàyà bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Òun ni mo fi sọ pé èèyàn mẹ́rin ni mo fẹ́ kàn dá sí i. Ọ̀nà tá a dẹ̀ máa gbà ṣe, ó máa dàbí irú bá a ṣe ṣètò yẹn lọ́jọ́ Sátidé, tó jẹ́ pé instead ká kíra wa káàbọ̀ lọ́wọ́ ìbẹ̀rẹ̀ báyìí, àsìkò ìgbà tí ẹ bá ń pè wọlé òun lá máa kíra wa káàbọ̀ sórí ètò. At the same time náà, ẹ dẹ̀ tó máa dá sí ètò náà lójú ẹsẹ̀ pẹ̀lú ẹ̀ náà, látàrí pé àlàyé ní kíkún ṣẹ̀mọ̀ eléyìí tá a fi máa ń kánjú pé torí ẹlòmíì tó bá fẹ́ pè wá. Mo fẹ́ kí èèyàn mẹ́rin tó máa dá sétò yẹn kẹ́ ẹ fún wa ní àlàyé ní kíkún lórí ìmọ̀ràn tẹ́ bá fẹ́ fún wa tàbí lórí nǹkan tẹ́ bá fẹ́ bá wa dá sí. Ọ̀rọ̀ Prime Boy àti Wùmí, ó tún bá ibòmíì yọ. Láwọn àsìkò ìgbà kan, ẹ rí i pé Prime Boy kọ́kọ́ dákẹ́ fún ìgbà pípẹ́. Àmọ́ ẹni tó sọ fún nígbà yẹn pé kó máa dákẹ́. Àwọn nǹkan míì gan wà tó yẹ pé ó yẹ kó sọ, ṣùgbọ́n tí ó máa ń dákẹ́ tí kò kẹ́ ń sọ. Àti ẹ̀ tí rí lára àwọn èèyàn tó sọ ń gbà yẹn pé àbí òun ló, àbí Prime Boy ló pa Mohbad lóòótọ́ ni, torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń retí kó sọ̀rọ̀ nígbà yẹn, kó dẹ̀ sọ̀rọ̀. Ó fẹ́ máa rú àwọn èèyàn lójú pé ṣé kò ṣe pé ọmọkùnrin lọ́wọ́ nù kú Mohbad, ọ̀ǹtì ìgbà tí ó wá yá tó di nǹkan tí òun fúnra ẹ̀ náà tó bẹ̀rẹ̀ sí ní jáde sọ̀rọ̀. Ṣùgbọ́n látìgbà tó ti wá ń jáde sọ̀rọ̀ yẹn náà, ọ̀rọ̀ tó tún sọ gan-an náà, ìyẹn náà tó wá sọ pé ó tó ti ń pọ̀ jù báyìí. Oríṣiríṣi àwọn ẹ̀sùn òun ni Prime Boy ti fi kan Wùmí. Àwọn tó dẹ̀ já wọn Wùmí supporter náà lórí social media, àwọn náà dákẹ́. Oríṣiríṣi ọ̀rọ̀ òun ni Prime Boy ló ti sọ nípa Wùmí. Ó sọ débi wípé ẹlẹ́dẹ̀ ni Wùmí. Àsìkò ìgbà tó pè lẹ́lẹ́dẹ̀, ṣe mọ̀ pé ẹlẹ́dẹ̀ jẹ́ nǹkan kan tó máa ń ṣèdọ̀tí? Ìdọ̀tí ni àwọn èèyàn tiẹ̀ fọkàn sí pé bóyá ó ń sọ bọ̀. Létà ni àwọn èèyàn létà padà rí wípé n tó ń sọ by ẹlẹ́dẹ̀ tó pè ní pé nígbà tó gbọ́ pé Wùmí tó ti lóyún, ìyẹn ló fi káwọ́ mọ́rí pé à èèyàn wo ló tún lè lórí láyà tí ọmọbìnrin tó lóyún fún, pé irú ayé wo wá ní àwa wà yìí? Ṣẹ̀dẹ̀ mọ́ àwọn obìnrin tó bá máa ń tètè ń sábà tètè lóyún tán tí wọn kì í wá oyún tì, lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń pè ní ẹlẹ́dẹ̀ ńlẹ̀ Yorùbá. Mo rò pé yẹn ni ẹlẹ́dẹ̀ tí ó padà pé Wùmí gbà yẹn. Ó ti fàsìkò kan fẹ̀sùn kan Wùmí direct pé Wùmí o, òun máa sóhun dẹ̀ tó máa tún sọ wípé ìwọ ló pa Mohbad. Ó ti sọ yẹn láìmọye ìgbà.
Ó ti fàsìkò kan sọ fún Wùmí wípé ṣé mọ́tò tí wọ́n lò lọ rà, ṣé mọ́tò ló kàn nínú ọ̀rọ̀ ẹ̀, àbí kó ṣèwádìí irú ikú wo ló pa ẹni tó pè lọ́kọ ẹ̀? Ẹni tó pè lọ́kọ ẹ̀ tó mìn ni pé ọkọ ẹ̀ ni ó yẹ kó jẹ́ lọ́yẹ kí gbogbo èèyàn mọ̀ sí, ṣùgbọ́n wọ́n ní Wùmí ò wu ìwà ẹni tó jẹ́ pọ́kọ ẹ̀ ló kú, because nǹkan tí ò tí ì tó ọdún kan nígbà yẹn, Wùmí ti bẹ̀rẹ̀ sí ní jó lórí social media ń tiẹ̀, á ti máa pè òní, á máa jójó ṣẹ̀mọ̀. Ìgbàgbọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní pé ntọ́kọ ẹ̀ bá kú, pàápàá tó bá tiẹ̀ wá jẹ́ ikú gbóná, irú ikú tí ṣé nǹkan tó ní pé yẹn tiẹ̀ kú, ẹ̀ ń tọ́kọ ẹ̀ kú tó fọwọ́ rọrí kú gan-an, wọ́n believe pé láàrin ọdún 2 bí ò bá tiẹ̀ sunkún mọ́, ó yẹ kó sì mọ́ wà lára ẹ̀. Ṣé béèyàn ní ìyàwó Timothy Adégòkè? Tẹ́ bá rí obìnrin yẹn, kò ń ṣe pé bóyá èèyàn mọ̀ rí, ṣùgbọ́n ẹ ti mọ̀ pé bóyá nírú obìnrin yẹn lè lọ́kọ mọ́ tiẹ̀, ó ṣò lára ẹ̀ torí pé ó bara jẹ́ gan. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, ẹ ti rí pé ìfẹ́ tòótọ́. Tẹ́ bá dẹ̀ rí àwọn obìnrin tó jẹ́ pé ìfẹ́ tòótọ́ ń bẹ lọ́kàn wọn, irú wọn lè máa ń rí pé tí wọ́n bá ti lè tán bá ti lè di pé wọ́n ń bímọ méjì báyìí, ẹlòmíà ló wọn máa rí mọ́, ó máa dúpẹ́ láwọn àwọn ẹbí rẹ̀, àwa máa pariwo, ó ṣì kéré, ó ṣì kéré, á lóun ọlọ́kọ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti gbàgbọ́ pé látàrí pé òun tún lọ lọ́kọ míì, tójú òun bá bẹ̀rẹ̀ sí ní rí rẹ́dẹ̀rẹ́dẹ́, a máa rántí pé ọkọ òun tó dẹ̀ kú kì í ṣe báyìí o. Ètò máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ tó fi máa ń rò pé wò, jẹ́ kí n dúró pẹ̀lú gbogbo nǹkan tí mo bá ní. Now, ibi tá à ń lọ ni pé pẹ̀lú gbogbo àwọn orúkọ tó jẹ́ pé òótọ́ ọ̀rọ̀ ni Prime Boy believe pé òun sọ, ṣùgbọ́n orúkọ burúkú ni àwọn team Wùmí kàkún pé ó ń fún Wùmí. Ṣé ẹ mọ̀ tó bá pe Wùmí lẹ́lẹ́dẹ̀, ẹni tó máa tètè lóyún, àwọn rí pé orúkọ tó ń pe Wùmí yẹn kò dáa tó. Prime Boy dẹ̀ rí pé òótọ́ ọ̀rọ̀ lòun sọ tòun. Ẹ̀kejì, tó bá sọ pé Wùmí, ìwọ ló pa Mohbad, àwọn tó jẹ́ supporter Wùmí, àwọn ò ní gbà kíní yẹn ò ní tẹ́ wọn lọ́rùn tó. Meanwhile, Prime Boy rí nírí pé òótọ́ ọ̀rọ̀ lòun sọ. Ẹ mú Wùmí kó wá pàdé òun nílé ẹjọ́, Prime Boy ti béèrè several times. Ìgbàgbọ́ ti Prime Boy ni wípé tí wọ́n bá mú Wùmí pé kó wá kojú òun nílé ẹjọ́, kóun máa bí léèrè ọ̀rọ̀, kí Wùmí náà máa bi òun léèrè gẹ́gẹ́ bí nǹkan tí àwọn jọ mọ̀ nípa ikú Mohbad. Prime Boy jẹ́ ká mọ̀ pé ìdùnnú ló máa jẹ́ fóun, torí pé ó dá òun lójú pé ìbéèrè méjì tó bá bi Wùmí yóò ju eléyìí tí gbogbo àwọn agbẹjọ́rò ti ń béèrè lọ. Ṣùgbọ́n látìgbà tí ọ̀pọ̀lọpọ̀ yẹn ti ń fojú sọ́nà ipe bóyá wọ́n máa gbé Wùmí wá sílé ẹjọ́ láti wá kojú Prime Boy, ẹ rí i pé látìgbà yẹn ìṣẹ̀lẹ̀ yẹn ò tí ì wáyé, kó tó wá di pé ilé ẹjọ́ coroner sọ pé for now àwọn sì dá ìdájọ́ yẹn dúró ná till further notice, pé di ìgbà tí ẹnikẹ́ni ò tí ì mọ̀. Ọ̀dọ́ a gbọ́ pé àwọn tó jẹ́ legal team fún bàbá Mohbad, a gbọ́ pé wọ́n ń ṣiṣẹ́ takuntakun látàrí ọ̀rọ̀ yẹn pé kí wọ́n lè dá ẹjọ́ yẹn kán lè dá padà, because wọ́n ní kò yé àwọn pé ńgbà bá wá ní àwọn ti dá ìgbẹ́jọ́ yẹn dúró ná, dìgbà wo wọ́n làwọn ò tí lè sọ ìgbà. Ṣe mọ̀, ìyàlẹ́nu ńlá ló jẹ́ fọ́pọ̀lọpọ̀ èèyàn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ a gbàgbọ́ pé pẹ̀lú àwọn ìgbésẹ̀ tí àwọn legal team bàbá Mohbad tí wọ́n ń gbé, a rí wípé èso rere ló máa padà so. Now, ẹ jẹ́ ká sáré délé iṣẹ́ Renix Reshape, níbi tí wọ́n ti ń ta àwọn supplement, àwọn oògùn ìbílẹ̀ tó jẹ́ pé ó ti wà nínú capsule, ó wà lólómi, ó wà ní powder. Àwọn oògùn tó jẹ́ pé tẹ́ bá lò ó, ó máa ń jẹ́ kára èèyàn ó jí pépé. Oríṣiríṣi àìsàn ló ń ṣiṣẹ́ fún o, pàápàá jùlọ eléyìí tán pè ní Knockout Organic Capsule. Òun la sọ fún yín pé ó ń ṣiṣẹ́ fún BP. Ẹni tó bá lò, tó bá gbé lura, ẹ rí pa àǹfààní tó pọ̀ òun ló wà ń bẹ̀. Ẹ jẹ́ àgbọ̀pọ̀lọ́ wọn kó tó di pé a tẹ̀síwájú.
Iléeṣẹ́ Renix Reshape tún yọ lára ọ̀tọ̀ pẹ̀lú àwọn oògùn ìbílẹ̀ tàfiwé àti gbòṣe. Renix Reshape apps ní jẹ́ káàbọ̀ o.
Ta ló sọ pé kò séwé? Ta ló sọ pé kò ségbò? Ewé ń bẹ, egbò wà tí ń jẹ́ bí idán. Èyí ló mú kí iléeṣẹ́ Renix Reshape ó tún yọ sí bọ́ńbọ́ láti ṣàlàyé àwọn oògùn ìbílẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ gbé jáde. Ṣe bẹ́ẹ̀ rántí Renix Reshape supplement, ìyẹn àwọn oògùn tá a gbé jáde tẹ́lẹ̀ nílé iṣẹ́ wa tó ń ṣiṣẹ́ láti gbógun ti àwọn oríṣiríṣi àrùn tó ń bá wa fínra lágọ̀ọ́ ara, láwọn bíi BP Knockout, Charger Bloom, Ọkàn Organic Capsule, Ọkàn Valina Collagen, Revive 40X, Renix Organic Pea Protein, Cognop, Ìṣètò Liquid, Awogba àrùn, Fibrous Liquid, Migration 7 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Aláyọ̀ láti sọ fún yín pé àwọn oògùn yìí sì ń ta warawara o, ṣùgbọ́n látàrí ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ ojoojúmọ́ nípa ohun tí a lè fi wí àtẹ̀gbò ṣe tí ò fìgbà kan dáwọ́ dúró nílé iṣẹ́ wa, ìdí nìyí tá a fi mú àtúntò bá àwọn oògùn tá à ń gbé jáde lọ́wọ́ yìí, èyí tá a pe orúkọ rẹ̀ ní Renix Reshape Apps, oògùn ìbílẹ̀ tá a ṣe pẹ̀lú agbára ewé àtegbò àwọn baba ńlá wa, láwọn bíi anti hemorrhoid tá a ṣe lóníkóró, ìpara àti tíì. Man Booster Pro ńkọ́? Ó wà ní oníkóró, tíì àti olómi. Ṣé ẹ ti gbọ́ nípa Túdé Pack, egbògi ajẹ́bí idán Túdé tá a ṣe sí powder? Ọṣẹ rẹ̀ wà, ó wà lólómi, spray rẹ̀ náà wà tá a lè tẹ̀ sára tá a bá múra tán, àti oyin Túdé fún lílá. Àní BP Knockout Pro Organic àti PP7 Natural Antibiotics Liquid tá a ṣe ní olómi àtoníkóró. Bákan náà la ní Arthritis Relief Pack tá a ṣe ní oníkóró, ọṣẹ rẹ̀ náà tún wà tó fi mọ́ tíì àti ìpara. Herbal Flow Tonic wà, Rendiabetes lóníkóró àti tíì, Sleeping Flex Herbal Tea wà, àní Slim Fit Natural Weight Loss lóníkóró àtolómi, Fibroid is wà, Ìṣètò Free AB and C, Fresh Mind Tea tó ń ṣiṣẹ́ fún cholesterol àti ìríran ojú, Cure Relief wà, ògùn ìdákọ́lẹ̀ wà, ògùn ojú ń bẹ, Hepatitis B Relief lóníkóró, olómi àti powder. Àní Herbal Essence Organic tó ń ṣiṣẹ́ fún kòkòrò inú ẹ̀jẹ̀, Sakuflo náà ò gbẹ́yìn, olómi wà, oníkóró àti tíì, awogbarun liquid ń bẹ, Fatty Blend Pro náà wà, àní olómi, oníkóró àti tíì, tó fi mọ́ Aura Clean Soap àti all purpose herbal tea tá a mọ̀ sí tíì gbogbo nìṣe. Gbogbo àwọn oògùn yìí, ewé àti egbòogi ìbílẹ̀ la fi ṣe o. Bó ṣe wá jẹ́ àjẹbí idán tó, owó péréte la tà. Ẹ̀yin ti US, ẹ kàn sí Renix Reshape headquarter ní 440 Louisiana Street, Houston, Texas 77002. Ẹ pè nọ́mbà yìí: +1 888 896 9438. Bẹ́ẹ̀ dẹ̀ fẹ́ bá aláṣẹ iléeṣẹ́ Renix sọ̀rọ̀ tí wọ́n dá yín lónìí lẹ́yìn òsọ́kà, ẹ WhatsApp wa lórí +1 832 898 9610. Ẹ̀yin tí Naija, ẹ kàn sí iléeṣẹ́ Renix Reshape tó wà ní Odi Olówó Complex, Odi Olówó Street, adjacent Namako Water, along Onisha Road, Ìjẹ̀bú Òde, nípìnlẹ̀ Ògùn. Ẹ pè tàbí kẹ́ WhatsApp sórí 08106697156. Àwọn wẹ́bsáìtì wa ní www.renixreshapeapps.com tàbí www.renixreshape.com. Renix Reshape Apps, ẹgbẹ́lura kẹjẹ́rìí sagbára ìwé àtẹ̀gbò.
Tó bí ó ṣe jẹ́ òun náà ló ti gbọ́ ẹ̀ láti lè ṣe Renix. Ẹ jẹ́ kí n fún yín ní phone number eléyìí tí ẹ fi lè bá wọn sọ̀rọ̀ nílé iṣẹ́ Renix, pàápàá jùlọ gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé bóyá ẹ ní ìfúnpá tó ga, ìyẹn BP. Renix Reshape, iléeṣẹ́ tó jẹ́ pé àwọn oògùn ìbílẹ̀ òun ni wọ́n ń ṣe lọ́dọ̀ wọn. Knockout Organic Capsule, ẹ béèrè ẹ̀ lọ́wọ́ wọn o, ẹ má gbàgbé kẹ́ ẹ jẹ́ kán mọ̀ wípé ẹ gbọ́ ìpolówó wọn. A dẹ̀ sọ fún yín nípa oògùn tó jẹ́ pé ajẹ́bí dán ni, tó ń ṣiṣẹ́ gan fún ìfúnpá tó bá ga, ìyẹn BP, ìyẹn high blood pressure. Ẹni tí ìfúnpá, ẹni tí BP ẹ̀ bá máa ń sábà high, Knockout Organic Capsule òun ló dáa gan. Tẹ́ bá ti lò ó, ojú ẹsẹ̀ òun ni yóò bá ń yọ kúrò lára. Fóònù nọ́mbà tẹ́ fi lè pè wọ́n léṣe Renix rèé fún ti gbogbo àwọn oògùn ìbílẹ̀ wọn tí wọ́n ń tà, pàápàá jùlọ lórí ti Knockout Organic Capsule tá a sọ fún yín pé ó ń ṣiṣẹ́ fún high blood pressure, fún àwọn tí ìfúnpá wọn bá máa ń ga, àwọn tí BP wọn bá máa ń high. Nọ́mbà yìí lélẹ̀: +1 832 898 9610, +1 832 898 9610. Ẹgbọ́n nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +1 832 9 832 898 9610. Ẹ jẹ́ kí n tún nọ́mbà yẹn pè so that ẹ lè get ẹ dáadáa: +1 832 898 9610. Ẹ ṣé gan ni. Tó fáfàní gbogbo ẹ̀yin tó jẹ́ pé bóyá ẹ ṣẹ̀ṣẹ̀ wọlé sórí ìlà, ká tó ṣí ojú òpó lẹ̀, àwọn nǹkan tá a ti sọ, ẹ jẹ́ kí n tún díẹ̀ sọ fún yín pa ẹ̀. Ó ṣẹlẹ̀ pé ètò méjì la sọ pé ó máa wáyé lénìí. Ìkan jẹ́ ti Prime Boy pẹ̀lú Wùmí, ìkejì jẹ́ bàbá Mohbad àti Wùmí. Ṣẹ̀dẹ̀rí méjèèjì òun náà ló ṣe kókó tó ṣe pàtàkì.
Níta wá rò ní pé kó lè bá a yé wa dáadáa, àti pé nítorí gbogbo ẹ̀yin bàbá àtẹ̀yin màmá wa tí ẹ jẹ́ ọlọ́gbọ́n àtònílàákàyè, a gbọ́dọ̀ fọ́ ọ̀rọ̀ yẹn sí wẹ́wẹ́, ká ṣàlàyé ẹ̀ fún yín lẹ́yọ kọ̀ọ̀kan kó lè bá a yé yín dáadáa. Ọ̀rọ̀ Prime Boy pẹ̀lú Wùmí ó ti di nǹkan tí ó tún ń da orí social media rú báyìí. Ó ti di nǹkan tó jẹ́ pé gbogbo àwọn ọ̀rọ̀ tí Prime Boy ti sọ nípa Wùmí làwọn tó jẹ́ sọ̀pọ̀tà Wùmí lórí íńtánẹ́ẹ̀tì ni wọ́n ti yarí pé wàhálà gidi làwọn bá Prime Boy fà. Gbogbo àwọn nǹkan tí Prime Boy dẹ̀ sọ lélẹ́yìí, òun kà kún pé òótọ́rọ̀ lòun sọ. Now, Prime Boy ti pé Wùmí lóríṣiríṣi orúkọ, ó ti sọ pé Wùmí gan ló pa Mohbad. Ṣẹ̀dẹ̀ pé kéèyàn tó sọ pé Wùmí ló pa Mohbad, òun ló mọ nǹkan tó rí. Wọ́n ló ní nǹkan tí àgbàlagbà jẹ tẹ́lẹ̀ kùn kó tó ṣàyà gbangba, òun ló mọ nǹkan tó rí tó fi sọ bẹ́ẹ̀. Ó ti sọ pé ẹlẹ́dẹ̀ ni Wùmí látàrí pé ó gbọ́ pé Wùmí lóyún. Oríṣiríṣi ọ̀rọ̀ òun ni ó ti sọ. Now, bí ọ̀rọ̀ yẹn ṣe wá le kókókókó yẹn, òun ló wá fà á táwọn èèyàn fi wá ní nígbà tí gbogbo àwọn sọ̀pọ́tà Wùmí ti wá yarí pé àwọn máa bá Prime Boy fà á, kí ni nǹkan tí a lérò pé Prime Boy lè ṣe, pé gbogbo sọ̀pọ́tà Wùmí ti lérí, wọ́n dẹ̀ ti yarí pé àwọn máa bá Prime Boy fa wàhálà tó ju wàhálà lọ. Tó láfi ní ká gbé yẹ̀wò lórí ètò pé ọ̀rọ̀ wo lẹ wá ní báyìí o, ṣé ìmọ̀ràn ni àbí ìkìlọ̀ ní ká pè é? Hello sir. Hello sir.
Ìtẹ̀síwájú Alájì.
Gbé ogun mi tiwa nìkan ṣoṣo.
Ibẹ̀ ló ń gbé, ibẹ̀ ló ń sùn, gbé bẹ́ẹ̀ ni rúgbọ́n wèrè.
Ó túmọ̀ sí pé bó ṣe wà náà sì nìyẹn sà.
Kò kúkú ní yí padà.
Kò lè yí padà.
Ẹ kú ètò sà, bẹ́ẹ̀ ni sà, gbé bẹ́ẹ̀ ni rúgbọ́n wèrè.
Àfẹn tí yóò bá máa gbé bẹ̀ pẹ̀lú ẹ̀.
100%.
Ẹ ṣé gan ni sà.
Ẹ kú ìfọ̀mọ́ ènìyàn ṣe.
Yes sir, ẹ ṣeun sà.
Mo kí gbogbo ilé, mo kí gbogbo àwọn fans, mo kí gbogbo àwọn tó ń ṣiṣẹ́ nílé iṣẹ́ QH Radio.
Ẹ ṣé gan sà.
Ọwọ́ yẹn á máa ròkè bẹ́ẹ̀ ṣe jẹ́ kí etí wa di tẹ̀lé ń fún wa ní àwọn nǹkan tá a aláìsí tá a dẹ̀ fi ń kọ́gbọ́n. Ọgbọ́n náà ò ní fi yín sílẹ̀.
Ẹ ṣé gan sà. Àmín, àmín sà, àmín sà.
Torí ọgbọ́n máa ń padà fi àwọn kan lẹ̀ tán bá ti mọ iye ọgbọ́n tán ní ọgbọ́n ò ní fi yín sílẹ̀.
Ọgbọ́n máa ń fi èèyàn sílẹ̀ tí ò bá ti mọ iye ọgbọ́n tó ní.
Bẹ́ẹ̀ ni sàgbọ́n máa ń fìyàn lẹ̀ tí ò bá tó ń fún ẹ ò bá ti rí rẹ̀ àsọ ọlọ́gbọ́n. So kò ní máa bíùtì lé lórí mọ́ kò ẹ̀ bọ́n nítorí pé ẹ̀yin mọ yìí pé àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ ẹ̀ rí mọ̀ pé ọgbọ́n wà nú ẹ̀, ẹ̀yin tí fúnra yín tí wàá ń gbìyànjú kí ọgbọ́n yẹn kó túbọ̀ máa pọ̀ sí òun lẹ ṣe rí mọ̀ pé ẹ ṣì relevant. Bẹ́ẹ̀ ni sà, ẹ pé.
Ẹ ṣé gan ni, àti pé ṣé ẹ mọ̀ pé gbogbo tá a dẹ̀ ń ṣe náà ó tún wá jẹ́ pé lọ́lá gbogbo ẹ̀yin fáǹsì torí ilẹ̀ tó ń tì wá lẹ́yìn pé ká máa nìṣó.
Bẹ́ẹ̀ ni sà, nítorí pé ilé-iṣẹ́ yín ilé-iṣẹ́ gidi ni. Tẹ bá wo àwọn girama méjèèjì, tẹ bá wo gbogbo àwọn tí a ní nílé iṣẹ́ yẹn, rí mọ̀ pé àwọn tó rí wọn pé even àwọn gan tí wọn ò fi bẹ́ẹ̀ kàwé nínú ọ̀rọ̀ wọn, ẹ rí mọ̀ pé wọ́n ní ọgbọ́n ìbílẹ̀ tó jẹ́ pé ẹlòmíì gan tó bá kàwé kò ní nírú ọgbọ́n yẹn. Torí tẹ bá wo Alájọ Ṣómólú, kò kàwé náà, ó dẹ̀ fòdìdí ọdún kan gbàjọ, ó dẹ̀ mọ iye àwọn tó dá àjọ yẹn padà fún láì kọ orúkọ wọn sílẹ̀. Òun ni wọ́n fi sọ pé orí èèyàn orí Alájọ Ṣómólú.
Ok, so àwọn nǹkan tá alájọ Ṣómólú ṣe nìyẹn tó fi máa ń lórí ẹ̀ pé bí alájọ Ṣómólú.
Èèyàn tí ó kàwé tó dẹ̀ gbàjọ tí ò kọ orúkọ wọn sílẹ̀, nígbà tí ọdún dẹ̀ máa pé, ó mọ ẹnu ọ̀nà lé oníkálukú, ó mọ iye tó oníkálukú dá, kò dẹ̀ sí mistake.
Ah ah, ẹ̀yin gbógun mi, eléyìí tá a tiẹ̀ wá ń sọ dùn o, eléyìí tá a ń sọ dùn o.
Sá.
Níbo gan lẹ́yìn gan ti máa ń rí gbogbo àwọn ìtàn yìí gan afẹ́ gbọ́ gan?
Ẹ Aláàjì, mo sọ díẹ̀ fún yín bẹ́ẹ̀, mo ní mo gbé lọ́dọ̀ bàbá bàbá mi, ó dẹ̀ jẹ́ ọlọ́gbọ́n.
Ah ah, torí ọ̀rọ̀ ti yín kan òwe kan ni, ọ̀rọ̀ yín kan ìtàn kan, a lè mọ́ gbọ́ ìtàn lọ, ìtàn tuntun tuntun dẹ̀ ni.
Ṣé mọ̀ pé ẹ sà, àwọn náà tán bí nílé ọgbọ́n pọ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí mò ń sọ nìyẹn, wọ́n bí ọ̀pọ̀lọpọ̀ ilé ọgbọ́n instead kó mọ omi ọgbọ́n yẹn kó lè mọ̀ pé ilé ọgbọ́n náà ti bí òun, kò yé, kò mọ̀ pé ilé ọgbọ́n náà ti bí òun. So ẹ dẹ̀ mọ̀ pé nǹkan téèyàn bá cherish òun ló máa ń fojú àtọkùn sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ bẹ́ẹ̀ ni sà, ẹ kú ètò sà.
Ẹ ṣeun. Ẹ bá wa dá sí ọ̀rọ̀ Prime Boy àti Wùmí yẹn, wọ́n náà máa bá a fa gidi gan ni.
Ṣé ẹ rí ọ̀rọ̀ Prime Boy àti kì í ṣe ìjà tó máa tán báyìí.
Ok.
Even gan rí justice gan, kí Prime Boy kó máa fi ojú ṣọ́ orí, Torí ojú alákànfin sọ́rí. Ṣé ẹ rí Wùmí, ọ̀rọ̀ Wùmí tí ó ti kó oríṣiríṣi àwọn alágbára tí wọ́n fẹ́ káṣírí tú ní Nàìjíríà, ó ti kó wọn wọnú case Mohbad, tó dẹ̀ jẹ́ pé nínú case yìí, gbogbo ẹnikẹ́ni tó bá ń wá justice, Nàìjíríà government ò fojú re wò ó. Even kanra bàbá Mohbad tẹ̀ ń wò yẹn, wọn ò fi ojú re wò ó. Àwọn church ń wò pé gbogbo ọ̀rọ̀ ibi tó bá máa já sí, òun la fi ń sọ pé tọ́lọ́run bá ṣe, tó bá ti tó stage pé gbogbo ẹ̀ pé àrí justice tó mọ̀ pa máa rí agbára Ọlọ́run.
Àmín. Àmín.
Torí ọ̀rọ̀ yìí kì í ṣọ̀rọ̀ ẹnìkan.
Àmín.
Bàbá Mohbad fúnra ẹ̀ sì máa fi Nàìjíríà yẹn lẹ̀, àìjẹ́ bẹ́ẹ̀ wọ́n máa ṣe ní ṣùtá. Ṣe rí Prime Boy náà, òun mo ń sọ pé ọ̀rọ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ tó yẹ pé wọ́n lè fọwọ́ kékeré mú kó nǹkan máa múra jà. Ṣe mọ̀ pé ológbò tó bá fẹ́ pe ku asín, àfi kóun fúnra ẹ̀ gan múra jà gidigidi. Ẹnikẹ́ni tó bá ń bá Wùmí jà, bí ìgbà kìí tiẹ̀ ṣe bí ìgbà ẹ̀ ń bá Nàìjíríà gọọmẹ̀ntì jà ni. Ẹ gbọ́ ọ̀rọ̀ kan tí Kàrímọ́ sọ láìpẹ́ yìí, ó ní títí dàbújá ni Wùmí ní connection dé. Ṣé ẹ rí gbogbo àwọn supporter Wùmí, ẹni bí ni wọ́n, ẹni òkùnkùn dẹ̀ ni wọ́n. So gbogbo bí wọ́n ṣe ń ṣe yẹn, inú wọn ń dùn. Kò ń ṣe pé bóyá wọn ò fẹ́ ká rí justice ni. And then Prime Boy ò lè má ṣe aláìsọ̀rọ̀ torí ó ti débi tó lóògùn ti ń gbé sá. Ọmọ yẹn ò lè lọ wájú, kò lè lọ sẹ́yìn. Ọmọ yẹn dẹ̀ ń wá kí justice tètè dé, kó di pé òun náà lè fi kóun náà lè ní ìsinmi láyé ara, kóun lè move on. So as it is now, bó ṣe ń pe Wùmí, gbogbo nǹkan tó bá ń pe Wùmí, wọ́n máa máa double ẹ̀ fún ni. Nǹkan tóun náà láti ṣe ni pé kó múra àtàdúrà àti àwẹ̀, even àti àwọn ẹlẹ́sìn àbáláyé, because nǹkan kan máa ń yí àwọn èèyàn sà ẹ̀ sà. Tí ẹ bá ń jẹ ewé àtegbò pé tó bá sọ mí láta kó má rùn mí, ṣé mo ṣe oògùn ni? Tí ẹ bá ń jẹ ewé àtegbò pé tó bá fi ẹ̀ràn lẹ́ẹ̀dẹ̀ mi, tí ẹ bá tẹ̀ kẹsẹ̀ mi má wù, ṣé mo ṣèkà ni?
Rárá o, ẹ ṣèkà o.
Tí ẹ bá tún wá jẹ́ sára gan pé tó bá lé ìyàwó ẹ ní mọ́ máa gùn, tèmi ò dẹ̀ mọ̀ bóyá ò lé ìyàwó ẹ má gùn, tí mi dẹ̀ mọ̀ pé ó lọ́kọ tí mo gùn lórí pé kí n má kú sórí má gùn, ṣé mo jó oògùn ni?
Ẹ̀yin ò dẹ̀ ń po kúkú lọ́kọ.
Mi ìkúkú mọ̀ pé lọ́kọ. Ṣé irú ẹ̀ ń ṣẹlẹ̀? Mo ti róbìnrin ní London tó yẹ pé ọ̀rẹ́ wa ló ń bá ìyàwó ọ̀rẹ́ wa sùn, tó dẹ̀ sọ pé òun ò lọ́kọ. Ọkọ àti lọ ṣe night, ó tún kó gbogbo aṣọ ọkọ, ó tún kó kúrò nínú ilé lọ́tọ̀ tí ọjọ́ tí gáàsì wa bẹ́ níbi iṣẹ́ ọkọ, tọkọ padà wálé, ló bá ká bọ̀bọ̀ ọ̀rẹ́ wa mọ́bẹ̀. Mo forúkọ bò wọ́n láṣìírí. Ah, lágbájá, kí ló dé? Ah, oníṣẹ́ ọ̀rọ̀ yẹn di wàhálà. Ó lé lédi yẹn lọ at the end of the day, bọ̀ kò ń ṣẹ̀bi bọ̀bọ̀ yẹn díẹ̀ ló dẹ́kun kí n dárúkọ ẹ̀, torí kò tiẹ̀ mọ̀ pé ó lọ́kọ rárá nígbà tó ti káṣọ kúrò nínú ilé, tó dẹ̀ pàdé ń party. Ìgbà tó bá dẹ̀ ti fún appointment, ó ti mọ̀ pọ́kọ́ ti máa lọ bí iṣẹ́. So èló ti ń ṣẹlẹ̀ òun ni pé oníkálukú láti máa protect ara ẹ̀. Àìní protection yẹn tó láti ọ̀dọ̀ Mohbad, òun ló jẹ́ kó kúkú tó kù yẹn. Ká ní pé protection ti wá láti ọ̀dọ̀ àwọn bàbá àtìyá ẹ̀ tó ti tọ́jú, especially ọmọ ológo, ṣé èèyàn máa ń fi irú ọmọ báyẹn lẹ̀ ni? So ikú bọ̀bọ̀ yẹn, kò séèyàn tí ò ní máa dùn. Ó dẹ̀ ké kékéké pẹ̀lú ọgbọ́n orí ẹ̀, bọ̀ ọgbọ́n orí ẹ̀ nìkan ò pé.
Kódà ó tún sọ lásìkò kan, ó ló "I don't want to die o."
Ó ní support. Ṣẹ́ẹ̀rí, ó dẹ̀ lóbìí.
Ó ní ẹ help òun, ẹ help òun, òun ò gbọ́dọ̀ kú.
Mo sọ pé ìyá Mohbad òun mo sọ pé Ìyá Mohbad á jìyà láyé, á jìyà lọ́run, kò sọgbọ́n tó lè dá sí i. Toró mọ̀ ń pakú ọmọ yẹn. Bẹ́ẹ̀ ni sọ mọ̀ ń pakú ọmọ yẹn. Ẹ ó kẹ́ wo gbogbo nǹkan tó ń ṣe náà. Ẹ wò bó ṣe ń jó lọ́jọ́ tó sọ pé case has been adjourned till further notice. Ẹ wo bó ṣe bu Wùmí so.
Ijó yẹn gan ni problem táwọn èèyàn ní tí wọ́n ṣe ń rò pé, ah, báwo ni tí wọ́n ṣe, báwo lèèyàn ṣe lè máa jóru jó báyìí.
Ó ti fi ọmọ yẹn dájọ́ láti spiritual realm. Ṣé ẹ rí gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ láyé, ó ti kọ́kọ́ ṣẹlẹ̀ lójú òfurufú. Wọ́n ti kọ́kọ́ parí. Bẹ́ẹ̀ ni sà, wọ́n á ti kọ́kọ́ ṣe ní ojú ayé kan ní ó kàn wá physical la kàn wá rí. Tẹ bá rí èèyàn tó ń ṣe rere láyé sà, ó ti ṣe rere yẹn níbì kan, ó kàn wá manifest láyé ni. Tẹ bá rí èèyàn táyé ẹ̀ ń bàjẹ́, wọ́n ti parí ẹ̀.
So àwọn ìgbésí ayé kan wà tó ti wá kó tó di pa délé ayé nìyẹn.
Bẹ́ẹ̀ ni sà, ìmí tún wà tó yẹ pé èèyàn máa ń rà ni, èèyàn máa ń ra ayé gbé dáadáa, ṣùgbọ́n kì í ṣe nípa pé kó lọ lo kádàrà oníkádàrà o.
Ok.
Ṣóyè yín?
Ó yé mi, ó yé mi.
Èèyàn, ok, ẹ wo, mo mọ̀ pé wọ́n balẹ̀ máa ní mọ̀ báìbù mọ́. Ẹ wo Jẹ́fà, ọmọ àlè Israel, nígbà tí wọ́n ń bú pé ọmọ aṣẹ́wó ni, pé aṣẹ́wó, pé aṣẹ́wó nìyá ẹ̀.
Ẹ gbógun mi, ṣé ẹ̀ ní dá chọ́ọ̀chì lẹ̀? Ṣé ẹ̀ ní dá chọ́ọ̀chì lẹ̀ báyìí?
Wọ́n ní pé aṣẹ́wó nìyá ẹ̀ nígbà tí ọba Israẹli kú. Tí ẹ mọ̀ pé ọmọ aṣẹ́wó náà pé ọmọ àlè, ojú wa tì í, ibo ló lọ? Ó lọ kọ́ṣẹ́ ogun.
Ìjẹ́ ńgbà yẹn tí ò bá lọ kọ́ṣẹ́ ogun kò lè dá lágbára. Ìyẹn sì ó ra ayé gbé yẹn fúnra ẹ̀ ni. Ibi tó ti kọ́ṣẹ́ ogun tó dá lágbára, ogun wa ń kó Ísírẹ́lì, wọ́n wá nídìí èèyàn tó máa gbà wọ́n lọ́wọ́ ogun.
Ok.
Léèyàn tó ti pè ní ọmọ àlẹ́ ọmọ àṣẹ kọ́ wá lọ bẹ́ẹ̀. Ìyẹn wá ní kó fi Ọlọ́run búra fóun pé tóun bá ti wí ogun yẹn pé wọ́n á fòun jọba. Ẹ wo bí ọmọ àlè ṣe di ọba tí ọba ò dẹ̀ tọ́ sí. Àwọn kọ̀ọ̀kan wà téèyàn máa ń fi àdúrà náà tó fi máa ń gbá mọ́ra. Tí ó yé yín, àwọn kọ̀ọ̀kan wà téèyàn máa ń fi àdúrà gbá mọ́ra.
Ẹ ṣeun, ẹ ṣeun,
Tí ẹ rí ọ̀rọ̀ Prime Boy gẹ́gẹ́ mo sọ fún yín, àfi
ẹ ṣe gan. Tora nídìí ìmọ̀ràn tó strong lórí ọ̀rọ̀ Prime Boy. Ẹni kó múra.
kó múra ìjà gidigidi, ó ti tọwọ́ bọ̀ o. Téèyàn bá dẹ̀ ti tọwọ́ bọ omi, kì í ẹsẹ̀ bomi, kì í kígbe òtútù mọ́, because wọn ò lè fi Prime Boy ó ti gbogbo àwọn tó tún kù ní láṣìírí náà máa níjọba máa bá jà. Ẹ kì í ní gbogbo ẹ̀ là ń rí i. Ọwọ́ ìjọba ló wà lórí ọ̀rọ̀ Mohbad, ṣàkóso ẹlòmíì. Ìjọba ní so òun náà dẹ̀ wà ń bá ìjà, àwọn náà dẹ̀ ń dẹ́ sóhun láti múra ìjà kí ìyá àti bàbá ẹ̀ àtàwọn tó bá mọ̀ bó ṣe mọ́ọ̀sì ló ń lọ kọ́ máa tọ́jú ẹ̀, bó ṣe ṣọ́ọ̀ṣì ló ń lọ kọ́ máa tọ́jú ẹ̀. Wọ́n pé bóyá Wùmí ò ní jẹ̀yà kan tó ṣe, Wùmí máa jẹ̀yà ẹ̀. Then number two, ẹ tí wàá sọ̀rọ̀ ìyàwó bọ̀bọ́ yìí tó kù yìí ní
So ìyàwó Timothy, bẹ́ẹ̀ ni Timothy Adégòkè.
ìyàwó ẹ̀sà àti sọ̀rọ̀ èyí Timothy ló ìyàwó ni Timothy jẹ́ fún Wùmí, òun ṣe ìyàwó Mohbad. Ṣé ẹ rí ìgbà tó ti rí Mohbad ló ti mọ̀ pé òun kò love Mohbad. Ẹ̀rí tẹ bá gbọ́ sórí wọn kò kọ́kọ́ gbà fún. Later on, nígbà tó wá bá pàdé mania ló wá ní, ah, ó dàbí pé wọ́n bọ̀bọ́ yìí tí mo máa wà ń bẹ̀ ibẹ̀ ló ti contact àwọn èèyàn ẹ̀ tó ti investigate ọmọ yẹn, tó ti wádìí ẹ̀ spiritually, tó dẹ̀ ti mọ orú ògo tó gbé wá sáyé. Nǹkan tó fẹ́ ṣe fún náà ṣe fún yẹn. Òun ló ṣe àláò àwọn èèyàn kó pa. Òun lòun fúnra ẹ̀ ò ṣe rí pé èèyàn gidi ni. Yeah, bó ṣe jẹ́ nìyẹn sà. So lórí ọ̀rọ̀ Prime Boy yẹn sà, kó lọ múra àjà, kó dẹ̀ máa gbàdúrà, kò jù bẹ́ẹ̀ yẹn lọ sà.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan, ẹ ṣé gan ni gbógun mi gbé ogun mi ti wà nìkan ṣoṣo.
Ẹ ṣeun sà.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ pé tí a bá ti gba ìpè yín tán, á wà kí yín, á wà kí yín, á kí yín dáadáa. Ẹ bá a ṣe tó pátá yẹn, ó tún ní reason tó fi rí bẹ́ẹ̀. Mo sọ fún yín pé tá a bá ti gba ìpè tán, lẹ́yìn tá a bá ti gba ìpè yín tán, láṣẹ wà kí yín pé tó àdúpẹ́. Àdúpẹ́ lọ Mr Benjamin láti Maryland, America, gbé ogun mi QH Radio. Ẹ ṣé gan ni fún contribution yín. Hello ma.
Ẹ lálàájì.
Yèyé ọ̀kìn ti wà nìkan ṣoṣo.
Àwa nìyẹn, ṣàlàáfíà ní gbogbo ilé wa.
Àdúpẹ́ mà, àdúpẹ́ mà, yèyé ọ̀kìn wa.
Mo kí gbogbo ilé o, táwọn tó tún máa pè náà. So kí ló ń rí ìṣẹ̀lẹ̀ gan?
Yes ma.
Torí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ẹ rí i pé mi ò dá sétò. Ṣé ká máa máa pè wọlé mọ́ ni àbí ẹ fẹ́ limit àwọn tó fẹ́ máa pè wọlé?
Ah, ṣé bá a gbé kọ́ọ̀lù yín sìn?
No, ẹ rí iṣẹ́ yìí, ẹ̀yin gbóhùn mi láti bí how many ìgbà wo lẹ ti gbóhùn mi gbẹ̀yìn lórí program?
Ọjọ́ tẹ pè, ọjọ́ tẹ ẹ bá a sọ̀rọ̀ last náà ni la ṣe program kan yìí. Ó dà pé Friday ni.
No, èmi ò mi ì dá sétò ní Saturday, mi ì dá sétò ní Sunday, even gan Friday gan ṣé mo dá sétò?
Àná ni Ẹ dá sétò lọ́jọ́ Friday.
Bóyá briefly.
Àná dẹ̀
Torí mo
ní Sunday a ṣe program.
Okay, Saturday náà the same thing. So mo try títí, but mo gbọ́ tẹ sọ pé bóyá only four people ni wọ́n máa lè dá sétò. Tó máa wonder pé ṣé nǹkan ti change ni, torí pé mi ò gbọ́ yín dáadáa. So ìyẹn mo ṣe ń béèrè, but all is well, whatever that is happening, all is well.
Àdàkọ kò sí nǹkan tó dákọ̀ kankan dúró mà, nǹkan kan ò dákọ̀ kankan dúró mà.
Okay, torí àwọn màmá wa ni o, torí àwọn bàbá màmá wa tó jẹ́ pé òun ni mo ṣe ń sọ pé four people will be too small for this program.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ah, irọ́ kò sí.
Èèyàn mẹ́rin is too small, so
Ẹ ó tiẹ̀ ní ó ní rí téèyàn bá ju mẹ́rin lọ náà, a máa gbà wọlé, a máa gbà wọlé.
Okay, it's okay, ẹ jẹ́ kí n ṣe.
Ẹ béèyàn bá ju mẹ́rin lẹ́yìn pé ẹ tí àsìkò bá tí ì pé, a ní sọ pé tó bá ń pè, a máa gbé kọ́ọ̀lù gbogbo wọn náà ni.
Okay, mo kàn fẹ́ kẹ́ clarify ni. Then Alhaji, ẹ má bínú, there's something tí mo kàn fẹ́ pe àkíyèsí yín sí.
Yes ma.
Mo fẹ́ sọ fún yín lẹ́yìn ni, but bóyá àwọn náà máa gbọ́ wa.
Okay.
Ṣé Renis reshape or something like that? Mo ti ṣe mọ̀ pé mo send the message sí pé kẹ́ bá mi send the number wọn, torí mo wò lórí kíní bọ̀ mi mọ date tí ẹ polówó kíní yẹn lórí YouTube. So but ẹ wá tún ẹlẹ́yìn ìgbà tí mo bá yín sọ̀rọ̀, ẹ wá ṣe advert wọn, so mo wá screenshot, mo send ẹ̀ sí wọn. But to my surprising, I'm not very happy. Ṣe mọ̀, because customer service is very very important. Gbogbo àwọn tí mo introduce sí wọn, nǹkan ẹyọ kan náà fẹ́ rà tí wọ́n ní arthritis, but wọ́n náà sọ pé wọ́n láti ra gbogbo kit yẹn, and ìgbà tó máa calculate ẹ̀, 350,000. Ẹ jọ, ní Nàìjíríà tá a wà yìí, àwọn pensioner àwọn abọ́ná ti fẹ́ rí 350,000? So kán jọ tó lọ́hùn, tí wọ́n bá ń gbọ́ wa, bọ́yẹ̀dẹ̀ máa sọ fún wọn ni kán má lé àwọn customer yín láti QH Radio, kán má lé wọn, because the river yìí sin àníbi kan tó ń pè ní Holland and Barrett. Holland and Barrett yẹn, nǹkan ewé náà ń tà. Ṣe yẹ yín? Ẹ lè débẹ̀ kẹ́ ra nǹkan ẹyọ kan, ẹ lè débẹ̀ kẹ́ ra nǹkan méjì.
Ok,
So káwọn náà kan ṣe bẹ́ẹ̀ tó bá yẹ pé
máa ṣàlàyé fún bẹ́ẹ̀, máa ṣàlàyé fún bẹ́ẹ̀ sọ yẹn, máa ṣàlàyé fún máa ṣàlàyé fún.
So ẹ ṣàlàyé fún ọ so that kọ́ máa lose customer, because bí irú 10 people tèmi pè sí, gbogbo wọn, wọ́n ti put wọn off, torí ẹ cream nìkan làwọn fẹ́ rà, but wọ́n ná láti ra gbogbo the whole thing.
Ó yé mi, ó yé mi, ó yé mi, ó yé mi.
Ìgbà tó dẹ̀ máa calculate ẹ̀ fún wọn, ó bọ́ sí 350,000. Kọ́ má ṣe bẹ́ẹ̀ yẹn. So ẹjọ́ tó lọ́ ẹ bá wa explain fún wọn.
Ok, ó yá, ok ma, ó yé mi, ó yé mi mọ́mi.
Then lórí ti Prime Boy,
Yes ma.
nǹkan tí Prime Boy sọ, kò sí nǹkan tó rọ̀ nínú ẹ̀, because tí gbogbo wa náà bá rí tí Prime Boy mi ọgọ́ ọba tiẹ̀ sọ, lots of people will say it. Tó yẹ yín wípé ẹlẹ́dẹ̀ ni John Tenten, tí kì í bá ṣe ẹlẹ́dẹ̀, Aláàjì, tí kì í bá ṣe eku ẹ̀dá.
Bẹ́ẹ̀ni,
In fact, ẹlẹ́dẹ̀ kan tiẹ̀ tún dá, eku ẹ̀dá ló yẹ ká pè é, torí eku ẹ̀dá ó lè bímọ 10 lẹ́ẹ̀kan náà. Every minute ló dẹ̀ ń bímọ, ṣe understand?
bẹ́ẹ̀ni,
Tí kì í bá ṣe ẹlẹ́dẹ̀, tí kì í bá ṣe onídọ̀tí, ok, ẹni tó pè ní youth of your husband tó jábàálẹ̀ ẹ̀, wọ́n pa ní fọnáfọṣù wà níbẹ̀. A dẹ̀ ti ń béèrè lọ́wọ́ ìwọ òkúrò yìí for good one year ipe kí ló pa ẹni tó sọ ipò bímọ fún. Up to today, Alhaji, ọmọ burúkú yìí ò sọ̀rọ̀. Ó tún yá, wọ́n tún ní kó lọ ṣe DNA àbí kí lẹ ṣe ń pè ó, ń gbà wọ́n sọ́tún. Òun lọ́kọ ẹ̀ tó pè lọ́kọ ẹ̀, tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ òun ló jábàálẹ̀ ẹ̀ tí ẹ̀ẹ̀kan dẹ̀ doyún, ẹ jọ, báwo ló ṣe máa take òróǹro ní good one year láti lọ ṣe test fọmọ yẹn? Báwo ló ṣe máa take ẹ̀ ní one year? Àtúwá tí ì sọ yẹn, à ń jèkúrú ọ̀ràn tó dá sílẹ̀ kó tán, ó tún gbọ́wọ́ ẹ̀ sáwo, wọ́n tún ní ó ti lóyún. Ẹjọ́ tó rọlọ́run, ṣé ẹni tó ti kú ló fún lóyún lójú oorun ni? Ṣé ẹni tó ti kú ló bá sùn? That means pé ẹni tí ó ní ọmọ tó gbé dání, ẹ tẹ́lítọ̀bì tó lọmọ tó gbé dání, òun náà ló tún fún lóyún. Tí kì í bá dẹ̀ wá ṣe yẹn, ó lè jẹ́ Bella Shmurda. Bí ó ṣe Bella Shmurda, ó lè jẹ́ kí lorúkọ ẹ̀, Àdúrà. Bí ó ṣe Àdúrà, ó lè jẹ́ Dàrósà. Bí ó ṣe Dàrósà, ó lè jẹ́ lọ́yà ọ̀ kó jẹ́ Ṣèyí. So ṣe mọ̀, so ta ni ẹni tí ó ní oyún yẹn? Of course wọ́n máa pè lórúkọ náà. Ẹni tí ò bá fẹ́ kí ìdọ̀tí kó bá òun lára, á rìn níbi tí wọn ò ti ní ta ìdọ̀tí sí. Ó ti kọ́ ọ̀sẹ̀ kí everybody kọ́ máa ṣanwọ́ báyìí, kó dẹ̀ máa lọ. Ẹjọ́ sọ́dọ̀ Ọlọ́run, wọ́n ọ̀ràn tó ń dá sí ọ̀rọ̀ orí bọ́ọ̀ yẹn, ṣé kó wá dákẹ́ kó máa wò ni? Kò lè dákẹ́ kó wò ó. Ó dẹ̀ ń dùn ipò wọn tì wọ́n mọ́lé, òun ò lè jáde, òun ò lè nẹsọ̀ síta, òun ò lè ìyẹ́ apá ẹ̀ kò lè fi fly. So of course ó máa sọ̀rọ̀ náà. Èmi kò máa èmi ẹni kí mo ti sọ tẹ́lẹ̀, Aláàjì, advice máa fún Prime Boy ni pé ìyá ẹ̀ àti bàbá ẹ̀ wọn ò gbọ́rọ̀ sùn, torí ọmọ tó bá ní kóun má sùn, ìyẹn àṣànà òróǹro, òun náà ní fojú bọnu ni kàn fi ṣe. Wọn ò ní láti máa pariwo síta, àwọn náà òbí tó máa rìn pẹ̀lú ọmọ wọn. So wọn ò gbọ́dọ̀ fọmọ yẹn sílẹ̀, wọn láti rìn bí ọmọ yẹn náà ṣe ń pariwo fatafata fatafata. Ẹ jẹ́ kí àwọn òbí náà kó máa rìn. Tó bá jẹ́ pé lóòótọ́ use of her husband ni, ṣèbóun ló yẹ kó máa pariwo, Aláàjì? Ṣèbóun ló yẹ kó síwájú? Mo ti sọ tẹ́lẹ̀, mo ní bí àwọn àgbàlagbà ṣe máa ń sọ, kí ni kí ejò kí ó kó síwájú, kí ọká kó tẹ̀lé, kí ṣèbí kó tẹ̀lé.
bẹ́ẹ̀ni.
Ṣe mọ̀ ṣé ṣáwa náà ò ní tẹ̀lé?
Kò sẹ́ni tó fẹ́, kò sẹ́ni tó fẹ́ kó sí wọn láàrin tí paramọ́lẹ̀ bá ti ṣíwájú tí gbogbo ẹ̀ tẹ̀léra wọn.
God bless you. Kò sẹ́ni tó máa fẹ́ kó sí wọn láàrin, but wọ́n ní àárín pé ejò òun ló ń jẹ́ kó máa fi kú pa ọmọ ẹ̀. So òun tó bá yẹ pé lóòótọ́ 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 ni kò ní ọwọ́ nínú ikú ọmọ yẹn, òun ló yẹ kó síwájú. Tó bá wá síwájú, ṣe rí bàbá ọmọ á tẹ̀lé, ìyá ọmọ á tẹ̀lé, ṣe rí gbogbo wa àwa tẹ̀lé àrà gàbó. Wọ́n ní pẹ́pẹ́ yẹ bímọ, ó rà gàbó ọmọ ẹ̀.
Àwa máa ràgàbo ni. Báwa ṣe ń ràgàbo ìmọ́lẹ̀ pé kárí justice, bẹ́ẹ̀ la ṣe máa ràgà. Àti sọ so many times lórí program yìí, Alhaji. Èmi náà dẹ̀ ti ṣe illustration lóríṣiríṣi lórí program yìí fún Wùmí pé kò sí nǹkan tó ń bọ̀ lókè tí lè gbà. Ẹ́ kò sí nǹkan tó ń bọ̀ lókè tí lè gbà.
Mo rántí pé
Gbogbo eléyìí tó ṣẹlẹ̀
ẹ ti sọ̀rọ̀ yẹn several times, èmi mo rántí bẹ́ẹ̀.
so many times. Mo láwa bí amọ́ àá wà pẹ̀lú ẹ. Ṣé accident can happen? Accident can happen anywhere. Domestic violence máa ń ṣẹlẹ̀ níbi tó yẹ pé ìyàwó kan gbé igi, ó máa là á mọ́, ó lè lọ mú orógùn nínú kiri kó là á mọ́ ọkọ lórí. Accident. Wọ́n á dẹ̀ explain pé domestic violence ni. So nǹkan tó bá dẹ̀ máa ṣe, wọ́n á ṣe. Bọ̀ ìwọ ò ṣe yẹn, ó wá fẹ́ ká dákẹ́, á lè dákẹ́. Odidi ọmọ náà pa náà, kò ń ṣe díẹ̀ náà pa náà, ẹ kò ń ṣe ológbò náà pa náà, odidi ọmọ Promise náà pa. Ìwọ́dẹ̀ wá dákẹ́, ò sọ̀rọ̀, ó wá ń lọ káàkiri, oúnjẹ ayé flexi, oúnjẹ ayé flexi kiri. Ta ló máa mú mi ayé fàmílétè tuntun bọ̀? Tó bá fi pé kò sẹ́ni tó lè mọ ọba Èkó, ọba tó wà lókè ó ń wù ẹ́, ó mọ ibi tó wà, ó mọ àdírẹ́sì ẹ̀, ó mọ àwọn tó ń tiẹ̀ lẹ́yìn. Ọba dákẹ́dájọ́, ọba rírúnòde, òun ló máa dájọ́ every one of them wọn. Àdàbí tó bá yẹ pé ọmọ yẹn fọwọ́ rọrí sùn ni, bọ̀ kò fọwọ́ rọrí sùn. Ọmọ yẹn ṣègùsì, ẹ̀jẹ̀ kó jẹ́, ẹ̀jẹ̀ kí bàbá ẹ̀ kó gbádùn ẹ̀, ẹ̀yin wá fẹ́ gbádùn ilé ayé. Kò jọ́, kò jọ́. Mo ti sọ, ọmọ tó bá ní kí yòówù máa sọ, òun náà ní fojú borun, àṣà náà ní fojú borun. Ìdààmú, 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 ìdààmú ló máa jẹ́ tiẹ̀. So Prime Boy, káre, o ò gbọ́dọ̀ dákẹ́. Nǹkan tó bá rí kó máa sọ. Anyone, anywhere tó bá fẹ́ wọ́ ẹ lọ, jẹ́ kó máa wọ́ ẹ, kí wọn náà dẹ̀ máa wọ́ wọn. Tó bá ti ń wọ́ ẹ báyìí, kí wọn náà máa wọ́ wọn. Káwọn òbí parents, kí lorúkọ ẹ, Prime Boy, káwọn náà má dẹ̀ dákẹ́, kó má dákẹ́. Jẹ́ mọ̀ pé ètò tẹ́ ṣe last time tí mo gbọ́, mo try try, mi lè wọlé, tí wọ́n sọ yí pé tó bá ṣe DNA, tó bá jọ ọmọ kìnnì kan, ẹjọ́ tó lọ́lọ́run, ṣé tó bá yẹ pé ìmọ́lẹ̀ ló lọ́mọ, ṣé látijọ́ ìkòní ti ṣe, ìkòní ti ṣe tẹ̀tọ́ nìkan ṣe? So ó ti fi hàn wá pé òun kọ́ ló lọ́mọ. Wẹ́dà ìmọ́lẹ̀ ló lọ́mọ àbó òun kọ́ ló lọ́mọ, kò dá ẹjọ́ dúró ipe ká mọ ikú tó pa ọmọ yẹn. Ikú tó pa ọmọ yẹn láti mọ̀. So gbogbo àwọn alágbára wọn láti tọwọ́ wọn bọlẹ̀. Òfin tí ò yẹ kán ṣe náà ń ṣe Nàìjíríà nísìnyí. Wọ́n tún léyìn ò lè sọ̀rọ̀ lórí WhatsApp. Àwọn ọlọ́pàá náà wọ́n máa mú wọn, wọ́n máa tick, wọ́n máa tick. Ṣé nǹkan tó yẹ kán ṣe nìyẹn? Ṣé nǹkan tó yẹ kán ṣe nìyẹn?
Ìyẹn lórí WhatsApp.
Everybody ló fẹ́ kó sínú agolo. Ah, ó ti màá send ẹ̀ sí yín. Àwọn ọlọ́pàá ti jáde, ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ lórí ẹ gbọ́ ẹ láti mọ nǹkan tí ẹ máa sọ lórí WhatsApp. Ìjọba wa máa monitor yín. So ìjọba ní agbára láti monitor gbogbo million people tó ń send message síra wọn, but wọn ò lè ṣe just one ẹni tó pa sílé, Mohbad tó pa sílé, up to today. Wọn ò lè lọ ṣe forensics, wọn ò lè lọ ṣe investigation nínú ilé ìmọ́lẹ̀. Ẹ bá mi ṣe tán pa sínú mọ́ọ̀lù ẹ̀, up to today àròjùtù ẹ̀. Ọmọ Sylvester náà tán pa, up to today. So ẹ̀yin lè ṣe, ẹ lè máa monitor gbogbo ọ̀rọ̀ tó ń wá lórí WhatsApp, but ẹ lè monitor ìlú bí wọ́n ṣe ń pa àwọn èèyàn, tó ń pa àwọn youth. Máa send ẹ̀ sí yín. Nǹkan announcement tó tún make nìyẹn. Ṣe rí pé ìlú yẹn ò gbádùn? Wọ́n fẹ̀tẹ̀ sílẹ̀, wọ́n pa làpálàpá. Over one year náà láti ń pariwo nípa ìmọ́lẹ̀. Wọ́n láwọn alágbára, àwọn alágbára. So ta ló lágbára ju ìjọba lọ? Ṣé pé individual alágbára ju ìjọba lọ? Ó yẹ kójú gbà mí tì fún wọn nílùú yẹn, ojú gbà mí tì fún wọn. Iṣẹ́ bẹ́ẹ̀ mi tẹ̀sí wà yìí, mi plan láti wọ̀ tí mo lọ sí Nàìjíríà, torí ọ̀rọ̀ inú wọn ń bí mi, inú wọn ń bí mi. Mo sọ fún yín, ní UK yìí gan, Aláàjì, táwọn èèyàn ọmọ wa bá fẹ́ lọ, tó bá fẹ́ lọ gba visa, wọ́n máa ń sọ fún wọn ibi tó máa lọ, ibi tó ò ní lọ. Ṣé ìlú nìyẹn? Ṣé báwa ń gbéra ń lọ, àwọn wa ń lọ káàkiri náà. This government doesn't tell them where to go, where not to go. But ẹ jẹ́ kan sọ pé wọ́n fẹ́ wá sí Africa, especially Nigeria, wọ́n ti list. Tẹ́ bá dé embassy níbà ní British embassy, wọ́n ti list ẹ̀ síbẹ̀ tó máa ń fún àwọn ọmọ wọn. Ẹ̀yin ẹ kò sí kọ̀kọ́ tẹ̀ ṣe fún citizen yín. Ẹ citizen àti wá sọ̀rọ̀, ẹ tún gbé wọn dè, ẹ ní wọn gbọ́dọ̀ sọ̀rọ̀. Ṣé ìlú nìyẹn? So Prime Boy, whatever you have, you need to use it to fight this fight. Àdẹ̀wà gbogbo àwọn abiyamọ àwà lẹ́yìn ẹ̀, àníjẹ́ kó jábọ́. Nǹkan kò dẹ̀ ní ṣe bàbá ìmọ́lẹ̀. Kò sí bó ṣe lè torment bàbá yẹn tó, ó máa dúró ni. Àpáta ni. Ọlọ́run ti fi ó ti fi ìṣípayá hàn wá, a dẹ̀ ti sọ fún wọn, so wọn ò lè ṣe kókó fún bàbá ìmọ́lẹ̀. So ẹ jẹ́ kí n fètò lẹ̀. Ẹ ṣe gan.
Ẹ ṣé gan-an ni Yèyé Ọ̀kín.
Aláàjì, ẹ bá mi kí everybody, gbogbo àwọn grandma, grandpa, gbogbo wọn ni mo kí o. Ẹ bá mi kí Àdùkẹ́ àti everyone.
Ẹ ṣeun.
Ẹ ṣé, God bless you.
Ẹ ṣe mọ̀.
Bye for now.
Ẹ ṣe Yèyé Ọ̀kín, ẹ ṣe mọ̀.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Ìyá.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Eléyìí tí à ń gbé yẹ̀wò àti nǹkan tí àwọn èèyàn ti ń bá wa dá sí, wọ́n ní ọ̀rọ̀ sùnùkùn báyìí, ojú sùnùkùn òun náà ló yẹ ká fi wò ó. Ẹ dẹ̀ ti rí gbogbo àwọn ọ̀rọ̀ ọgbọ́n, ọ̀rọ̀ òye, ọ̀rọ̀ làákàyè tí àwọn tó ti pè wọlé tí ń bá wa ń dá sí. A kí Mr Benjamin lẹ́ẹ̀kan sí, gbógunmi láti Amẹ́ríkà. A dẹ̀ kí Yèyé Ọ̀kín, ìyá wa dáadáa láti Great Britain, pé wọ́n káàbọ̀ sí orí ètò. Ẹ dẹ̀ kú ọgbọ́n àti òye tẹ́ fi bá wa tó ọ̀rọ̀ eléyìí tó wà lẹ́yìn. A dúpẹ́ lọ yín lẹ́ẹ̀kan sí i. Ojú òpó yẹn ó sì wà ní ṣíṣí o, ojú òpó yẹn wà ní ṣíṣí. Mo sọ fún yín pé ní abala ibi tí a ti ń gba ìpè wọlé, abala yẹn náà, òun náà ni abala yẹn náà la máa lò láti jẹ́ pé. Hello.
Hello.
Hello ma. Hello ma.
Alhaji.
Great grandma.
Àkú ayẹyẹ náà o.
Great grandma.
Ìtẹ̀síwájú Alájì, ìlọsíwájú Alájì.
Ẹ ṣeun ma, great grandma wa.
Olúwa túbọ̀ máa kó yín lápá.
Àmì mà o. King nǹkan mà.
Ẹ ǹlẹ́. Ẹ hello. Kí lẹ wí?
King King nǹkan o.
King wà lọ́dọ̀ olówó ẹ o. Olówó ẹ ló ń gba pásítọ̀tì níbi tèmi fẹ́ lọ Nàìjíríà tó ọ̀fọ̀ sí èmi lówó ọkọ̀.
Ó dà, ó dà ma.
Ẹ ǹlẹ́.
Yes ma.
Ẹ̀yin ọ̀rọ̀ tẹ gbé wá. Ṣe rí ìyá Prime Boy àti bàbá Prime Boy, wọ́n ní ṣẹ́ṣì. Ṣe rí Wùnmí, ó mọ̀ pé ẹ̀yìn Mohbad ti tú àṣírí òun sí ọwọ́ Prime Boy dáadáa kó tó kú. Òun ló ṣe pọ̀ ara ọmọ. Á lóun á dẹ̀ láàmú, òní lè sọ nǹkan tó sọ fún ẹ síta. Nǹkan tó fẹ́ ṣe fọ́mọ yẹn nìyẹn. Kò wá mọ̀ pé Prime Boy máa sọ̀rọ̀ ńgbà tó dé kóòtù. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé Prime Boy ló jẹ́ ká mọ̀ pé nítorí ọmọ náà ṣe ń jà. Ọlọ́jọ́ sọ. Ó dá ńgbà tí ẹ bá ń ṣe nǹkan. Wà lórí stéèjì tó ń pàfọ́ọ̀mù, wọ́n ya fọ́tò. Wọ́n wáyé tó ṣe jẹ́ pé wọ́n wá ń jà pẹ̀lú Prime Boy, àárí fídíò. Ààrẹ èèyàn míì tó tún ní àwọn rí wọn, wọ́n ń jà, okòwò náà tún gbé tòun síta. So ẹ dẹ̀ mọ̀ pé ọmọ ayé ni Wùnmí. Ọmọ ayé gidi lọmọ yẹn, nítorí pé ọmọ tó bá ti ń sun ìta lóru òru, ó ti bá àwọn àjọ̀nú pàdé. So Ọlọ́run má jẹ́ káwọn ọmọ wa ṣìrìn ni.
Àmín, àmín.
Nǹkan tí mo ṣe sọ pé Prime Boy ò lè dákẹ́, òun náà ó gbọ́dọ̀ jáde. Mo dẹ̀ like ọmọ yẹn, mo like ẹ̀ fún kinní kan, ọmọ àgbà ni. Kò sọ̀rọ̀ tó sọ tó purọ́ tó pe Bùnmi ní ẹ̀yìn ẹlẹ́dẹ̀. Gbogbo most of obìnrin ẹlẹ́dẹ̀ ní tó bá ti ń bímọ léraléra. Èmi ń sí ọdún kọ̀ọ̀kan làwọn ọmọ mi gbà lọ́wọ́ ara wọn. So nǹkan tẹ̀mí máa sọ ni pé wọ́n gbọ́dọ̀ múra sí ara wọn, nítorí ìlú táwa náà ń gbé yìí, èyí ọ̀kìn lè bá mi dá sí àtàwọn màmá mi tó kù tó ń gbé ìlú yìí. Wípé ìlú yìí náà ọlọ́wọ́ èkùrọ́ ni o. Ayọ̀ ni mò ń káwọn ọmọ mi lọ ńgbà tó yá ṣọ́ọ̀ṣì ayọ̀ ní àwa tá a dálẹ̀ lo ìbò rè.
Ok.
Ńgbò tún yá, ọmọdé yìí tún tẹ̀lé rèké. Bá ṣe lọ ṣọ́ọ̀ṣì tó ìkọ́nù wọn tún tẹ̀lé rèké lọ. Ó wá dijọ́ náà, mi ò sí lé, mo máa dé báyìí. Ìrèké tí wọlé, wọn jọ ń jẹun kíṣìnì mi. Mo ní mo gbé kí ló ti lé léyìí ń bó mo ti mọ̀ rí. Ó lọ́rẹ̀ẹ́ òun ni láti skúlù. Mo lémi ni màá jẹ́ òmúrèké wọ̀ bí. Ṣé tí mo àwọn tá à ń pè ní rèké, mi ò fẹ́ sọ orúkọ wọn ni o. Aláàjì, gbogbo àwọn tó bá ń gbọ́ mi tó jọmọ ìlú wa, wọ́n mọ àwọn tá à ń pè ní rèké.
Ok.
Àwọn dúdú tibí yẹn ni elédè elédè gan tó wá fi ṣe ẹrú nílùú òyìnbó yẹn, tó kó wá látòkò ẹrú ọgọ oko ṣúgà Kéènì. Oko òrèké láti kó wọn wá ṣiṣẹ́ nílùú yìí, òun la ṣe ń pè wọ́n ní rèké.
Ńgbà tó ọmọ yóò tún gbádùn, á tún lọ ṣọ́ọ̀ṣì, gbogbo vision tó rí gbogbo ẹ̀ là ń sọ látúgbé cross. Ìgbà tó wáyà, mo bá lọ lẹ́ẹ̀kan, mo lọ sọ dídé. Àbúrò ìyá mi oníṣègùn ni.
Ìyẹn àbúrò mọ́mí yín.
Àbúrò mọ́mì mi oníṣègùn ní l'Abẹ́òkúta. Mo bá ń sọ̀rọ̀ yẹn torí tí bá ti wálé, ó máa ń wá sọ́dọ̀ mi, ó dẹ̀ ti mọ̀ pé àwọn ò believe nínú gbogbo nǹkan táwọn ń ṣe. Ló bá dáhùn, ló ní sister, àbúrò ìyá mi ní oṣù gbọ́n mo jù ú lọ. Ó ní sister, ẹ̀ẹ́dẹ̀ mọ́mọ́ ìwálé tẹ́ ló ń yọ yín lẹ́nu. N bá sọ fún Aláàjì, Aláàjì bá ní ìdá tó bá gbọ́n dídí, ó máa wálé lọ́tẹ̀ yìí. Àbá mo bá mu wálé, la bá ṣeré lọ bí eré bí eré, a lọ sábẹ́kúta. Òun náà rí sáìsì ní bí àwọn villages Nàìjíríà ṣe rí. Ṣá lọ́rọ̀ kan, gbogbo wàhálà tó ń fún wa ṣe ń gbàtà dọ́dọ̀ àbúrò ìyá mi yẹn, ló bá kí gbogbo ẹ̀ fún, ló ṣe gbogbo ẹ̀. Ó ní àlájà ọmọ omi lẹgbẹ́ dání ẹni kó má wàá hùwà tó máa hù. Ṣẹ́ni ṣe mo ní kí ló ń pè lómi ẹ? Ó níṣẹ́ olóyìnbó lẹ́yìn, ó ṣàníkà fún òun lówó lọ́ba fún gbogbo ẹ̀. Ló bá ṣe nǹkan fọ́mọ mi o. Ó lé ní ó lá padà lẹ́yìn àwọn òrèké yẹn. Ó lé jì, ó lọ́rọ̀ ọ̀nà àlọ́ bá wọn gbébọn kò ní ṣẹlẹ̀ sáyé ẹ̀. Torí àwọn ọmọ wa tàbí síbi ojú àwọn òbí rí nǹkan bí ó máa mẹ́sẹ̀ mọ́lẹ̀ gbágbágbá ni láti tọ́jú ọmọ ẹ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣáà nígbà tọmọ mi máa dé láti ilé báyìí, ó sá fún rèké ni. Ńgbà tó yá, ó kọ́kọ́ lọ fẹjọ́ sùn bàbá ẹ̀. Ṣáwúsá lọkọ mi, Yorùbá lèmi. Ó ní daddy, ó ní mummy gbéwù lọ síbì kan, wọ́n ṣe báyìí báyìí fún wọn, ṣe báyìí. Ah, ó fẹ́ kémi àti bàbá òun jà lórí ọ̀rọ̀ òun ni ò ṣe é rí ibi táwọn ọmọ yìí ń lọ. Ẹgbọ́n nǹkan tọkọ mi sọ fún, ó ní ìyá ẹ ní kò lè rí nǹkan tó máa pa ẹ́ kó ṣe é fún ẹ. Ó ní ìyá ló ń tọ́jú ọmọ. Bọ́kọ mi ṣe dá lóhùn nìyẹn. A padà sí bíbáyìí, ọmọ mi ò mà fẹ́ rí rèkédè nímọ̀. Tẹ bá rí dé àná, tó bá ti bú wọn, ó ń bú wọn bí ṣeré ni. Á ní ta ni ọmọ rèké ló ń bá rìn, àwọn yẹn kì í ṣèyàn. Láti ìgbà yẹn lọmọ mi fojú sí ìwé, ló jẹ́ tó gba dìgírì oríṣi mẹ́ta. Tọmọ rèké tí bá jókòó tí tèmi bá bá mi jókòó ńkọ́, ṣé ìrèké á ti gbọ́ ọmọ lọ, á ti lọ máa di ọmọ ọmọ yọ̀bẹ́yọ̀bẹ́ nílùú òyìnbó?
Bẹ́ẹ̀ ni o, kò bá ti dà bẹ́ẹ̀, Ọlọ́run ní ẹjẹ́ ara mọ́rọ̀ náà o.
Ọlọ́run ni o. Àló tún ó tún fẹjọ́ mi sùn bàbá ẹ̀ bí ẹ pé ó ní ọtọ́rítì kí bàbá ẹ̀ bá mi wí kó bá mi jà. Ah, làlájì ní okú ọgbọ́n. Ńgbà tá a lọ tá a dé, tábúrò ìyá mi yẹn wá wá kí wa, tó di pé ńgbà tá a tún wá wálé kan tó wá kí wa, tó di pé ọmọdé yóò sì ẹ̀fẹ̀ wá rí àwọn bọ́ìsì yẹn mọ́. Ẹ mọ nǹkan tí ó sọ ni ní bàbá wọn sọ, bàbá wọn wá fàbúrò ìyá mi yẹn lówó. Bàbá Fákẹ́yẹ làwa ń tẹ̀lé nígbà yẹn. Mo wá sọ fún bàbá Fákẹ́yẹ, mo ní wòlíì ẹ lídà lídà là ń pe bàbá Fákẹ́yẹ ní Ayọ̀ ni wọ́n mọ gbogbo àwọn ọmọ mi kọ́ náà, má tún jẹ́ kó tún mọ́ wọn mọ́ tòrọ́ ti jẹ́ ọ ti ṣaláìsí. Mo wá sọ pé ọmọ yín ó ti yí padà sà. Ọlọ́lúwa ṣeun. Wọ́n ládùúrà ló gbé wa lọ síbi tá a lọ, kì í ṣàwàlà lọ́bẹ̀. Ṣé ń gbọ́ mi, Aláàjì?
Bẹ́ẹ̀ ni, mò ń gbọ́ yín dáadáa, mò ń gbọ́ yín dáadáa.
Wọ́n ní àdúrà tá à ń ṣe ló gbé wa débi tá a ti rí ìgbàlà lórí ẹ̀. Mo ní ẹ ṣe sà, mo dúpẹ́ bàbá mi. Ẹ wá wọ ọmọ mi pẹ̀lú wọn nílùú yìí sí, wọ́n jọ ń tàkà ni. Mo dúpẹ́. Ẹ sọ ìyá Prime Boy ó níṣẹ́ láti ṣe lórí ọmọ. Àdúrà ìyá lórí ọmọ òkèrè o. Àǹdọ́dẹ̀ gbọ́dọ̀ gba rẹ̀ lọ́wọ́ wọn torí òní jẹ́ kọ́mọdé yìí níláárí. Wọ́n fẹ́ sọ ọmọ ọlọ́mọdé dún arinlẹ̀, Ọlọ́run òdẹ̀ ní jẹ́. Prime Boy ò ní rákòbá o.
Àmín.
Gbogbo nǹkan tó bá jẹ́ ṣòro níwájú ẹ, Ọlọ́run máa bẹ́ẹ̀ sọ́ di pẹ̀tẹ́lẹ̀. Ìwọ náà jára mọ́ rẹ. Ìyá ẹ̀ náà dẹ̀ jára mọ́ fún ẹ. Lágbára Ọlọ́run, ò ní ṣìṣe, ojú ò ní tiẹ̀.
Àmín.
Ó máa rí freedom ẹ tó ń wá. Nítorí pé ọ̀rẹ́ ẹ láti kékeré ni. Ọmọ táyé ti tafà fún kò dẹ̀ ní tafà fún ẹ, kò ní jẹ́ káyé tafà fún ẹ débi tó máa jẹ́ kó má lè ṣoríire. Wàá ṣoríire lórúkọ Jésù.
Àmín.
Òun ni mo ní kèmí náà sọ.
Ẹ ṣé gan-an ni mà, mọ́mì wa great grandma láti United Kingdom. Ẹ ṣé mà, ẹ ṣé mọ́mì.
Ọpẹ́.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan àròtọ̀ tó fa kíkì o.
A ṣì ń tẹ̀síwájú lórí àkọ́tún ètò yín, ètò wa tá a pè ní Current Affairs. Ẹ rí i pé a sọ fún yín pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àwọn ọ̀rọ̀ tó bá ti ta kókó, ọ̀dọ̀ àwọn ìyá wa àtàn bàbá wa ń bìbà, ibẹ̀ la máa ń dá padà sí. Hello ma.
Aláàjì, ẹ kú ètò, ẹ káàsán o.
Mummy wa, ẹ káàbọ̀ mà.
Kú ètò àkùsìnmi àná, Aláàjì.
Mrs Abraham Ìlọ láti Amẹ́ríkà.
A dúpẹ́ sà, yes sà.
Ẹ ṣeun, mummy.
So mo dúpẹ́ fún ẹ ṣé sà, ntẹ́ ti sọ láàárọ̀ yìí àti gbogbo àwọn tó ti sọ̀rọ̀ gbógun mi àti àwọn tó ti sọ̀rọ̀ dáadáa.
Yes ma.
Wọ́n á dẹ̀ máa rọ̀rọ̀ sọ àbúrò lórílẹ̀.
Yes ma. Àmín.
Ẹ ṣé Aláàjì, iṣẹ́ tí yín náà ẹ ní fi ṣàrù, iṣẹ́ yín wọ́n dẹ̀ ní fi bú yín, àmọ́ wọ́n máa fi yìn yín ní lágbára Ọlọ́run.
Àmín. Àmín ma.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ. Ṣe rí ọ̀rọ̀ tẹ́ gbé wá nípa ti Prime Boy yẹn, ṣe mọ̀ pa ti ń sọ ẹ ti torí ẹ̀ lọ sí Nàìjíríà even ńgbà tí a gbúròó ẹ̀
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, tẹ́rù ń bà wá.
gbogbo wa.
Tẹ́rù ń bà wá.
Ẹ máa sọ fún wa tẹ́ máa fi lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣàdédé mà ní gbogbo wa rí yín lórí YouTube.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ dẹ̀ ṣó tẹ́ dúró tì pé àwọn family QH Radio, Prime Boy yín tẹ̀ ń pariwo òun la ẹ wà lẹ́gbẹ̀ẹ́ báyìí o láì
Bẹ́ẹ̀ni. Òun rèé o.
program yẹn ó dẹ̀ rinlẹ̀ tó jẹ́ pé lẹ́nu ìgbà tẹ́ lọ, ìwọ̀nba interview tẹ́ ṣe pẹ̀lú ẹ̀, mo lè ka àwọn viewers tó ti wò lẹ́nu ìgbà tẹ́ lọ yẹn. So a dúpẹ́ fún gbogbo ìrànlọ́wọ́ yìí àtòrí ọ̀fẹ́ tẹ́ fún wa because iṣẹ́ tó yẹ káwọn tó jẹ́ media organization wa òun lẹ́yìn ń ṣe yìí, bó tilẹ̀ jẹ́ pẹ̀ sí Nàìjíríà, pé irú àwọn trustworthy news báyìí òun la fẹ́, àwọn wípé à ń jà fún justice, àwọn news tó yẹ pé ó máa kọ́ wa lẹ́kọ̀ọ́, tó máa tún orílẹ̀-èdè ṣe, tó dẹ̀ máa jẹ́ ká believe nínú àwọn ìjọba wa tó bá ṣe nǹkan tó dáa.
Bẹ́ẹ̀ni.
But irọ́, Ọlọ́run ló ní ètò àti ìdí tó dẹ̀ fi gbé yín lọ sí Ghana. So a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ yìí. We are not taking it for granted. Ẹ ṣé Àlàjì.
Yes ma.
So nípa ti Prime Boy yẹn, Prime Boy yóò jẹ̀bi. Àwọn tó dẹ̀ ń pariwo àwọn lọ́n lẹ́nu wọn, ẹ jẹ́ kó máa wí bẹ́ẹ̀ kiri. Ṣé ọmọ ọlọ́mọ tán ti tag pẹ̀lú orúkọ burúkú tó ṣẹ̀ṣẹ̀ jíǹde ẹni ẹ̀ kó wáá fọwọ́ lẹ́rán kó máa wòye? Aláàjì, wọ́n ti gbé so many episode n tó pa Mohbad, ẹ ní ear infection ni, ẹ kúrò ń bẹ̀, ẹ ní kí wọ́n ti ń porúkọ ẹ ní, ẹ ní nọ́ọ̀sì ló fún lábẹ́rẹ́. So nǹkan mélòó la fẹ́ believe nínú ọ̀rọ̀ tẹ́ ń sọ now? Ọmọ ọlọ́mọ tí ẹ wá pè pé òun ló pa á, tó jẹ́ pé kò bá délé, even nínú ibi tí wọ́n ní wọ́n jọ lọ tẹ́ ẹ ní wọ́n jà, kò ṣá lè máa parọ́ pé àwọn jà ńgbà tí wọn ò bá jà. Then àwọn èèyàn wà ń bẹ̀, ó dẹ̀ ní argument tó dẹ̀ tún wá fa ìjà tẹ́ tiẹ̀ tí wọ́n ń sọ tí ò dẹ̀ tiẹ̀ tí wọ́n ń ṣèjà títí títí Mohbad àti ìyàwó ẹ̀ náà ló ń sọ pé ọ̀rọ̀ tẹ́ ń fà yìí, ẹ farabalẹ̀, tẹ́ bá délé ẹ lè yanjú ẹ̀. Ó dẹ̀ ló wá bọ̀ pé kóun bọ́ọ̀lẹ̀ òun kúrò, ó ṣe mọ̀, ó feel reluctant pé bóyá eré ni Mohbad ń ṣe. Mohbad dẹ̀ turn around, ó dẹ̀ ní kó bọ́ọ̀lẹ̀, àwọn tó dẹ̀ wà ń bẹ̀ ní kó bọ́ọ̀lẹ̀, ó dẹ̀ bọ́ọ̀lẹ̀, ó dẹ̀ lóun lọ sórí stage. I mean, Alhaji, tí ẹni tó bá fẹ́, tí ẹni tó bá ń wá òótọ́ ọ̀rọ̀, èèyàn máa dúró ti evidence ni. Ẹ máa ṣe atọ́kùn pé kí ló fa nǹkan tó ṣẹlẹ̀. That scene, ṣe mọ̀, mo sọ ní last week nígbà tá a ṣe ọ̀rọ̀ sọ̀rọ̀ yìí náà, mi mọ topic tá a treat last week tá a tún fi sọ, mo ní àwọn different evidences at different points tó bá ipa níjọba ló yẹ kó appoint àwọn ọlọ́pàá wa sí tó máa man different places tí ọmọ yìí lọ within the last 72 hours.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Number one, kí ló ṣe Mohbad, kí ló pa Mohbad àti Prime Boy pọ̀ tó fi wá di pé ẹ̀ apportion blame fọmọ yẹn, fọmọ yẹn ló pa á? Mohbad ló ránṣẹ́ pé Prime Boy.
Fúnra ara ẹ̀ pé kó wá.
Ṣé Mohbad yìí ó jẹ̀bi kó wá pé kó àwọn ní show? Ṣé ọ̀rẹ́ tó ti jọ ń ṣe láti kékeré, tí nǹkan kan ò bá ṣàṣe Mohbad, àní gbóhùn Prime Boy? A lot of wọn wá là ń gbórin Prime Boy, tá àwọn orin Mohbad tá a mọ̀ pé òun ló kọ. Ṣé Mohbad wá ṣe ẹ ṣó jẹ̀bi ni láti pe ọ̀rẹ́ ẹ̀ pé ọ̀rẹ́ mi ká lọ? Ṣé ọ̀rẹ́ wá jẹ̀bi pó tẹ̀lé lọ ni síbi tí wọ́n fi fẹ́ ṣe show? Ṣé ọ̀rẹ́ ò lè gbọ́ ọ̀rẹ́ nígbọ̀wọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ibi tí wọ́n ti bẹ̀rẹ̀, ẹ̀ wá ń dá ọmọ lẹ́bi. Now, scene tí ọmọ ti wá lọ tó fi ní wọ́n ń jà tán ní argument, ẹ̀yin ọlọ́pàá ẹ̀ wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tẹ́ ẹ lè kọ report, tẹ́ ẹ lè sọ wípé wọ́n ní Prime Boy ló pa ọmọ, tẹ́ ẹ̀ sí ń gbẹ̀ngbà tí nǹkan ṣẹlẹ̀, But àwọn tó wà involve níbi ọ̀rọ̀ yìí directly, ẹ pè wọ́n kẹ́ interrogate wọn bó ṣe yẹ kẹ́ interrogate wọn. Tí ò bọ́ọ̀lẹ̀ tó lóun gbọ́mọ dání, tó lóun rí pé yẹn ọwọ́ Mohbad ń ṣẹ̀jà bó ń ṣe kinní kan, ó rí pé Prime Boy gangan ló bàjá. Ẹ lọ síbẹ̀ yẹn kẹ́ ṣe thorough investigation. Now ká tiẹ̀ wá sọ pé wọ́n jà lóòótọ́, which is not true. Ẹ jọ, kí ló ṣe yín tí ẹ pé ọlọ́pàá at that point? Àbúrò Mohbad, àdúrà tán sọ pé wọ́n lọ gbowó tó ní wọ́n ń jà lọ́ọ̀kan, ó débẹ̀ okùn ni wọ́n ń jà lọ́ọ̀kan ni. Aláàjì, ẹni tó bá mọ̀rọ̀ sọ kó rántí ẹni tó mọ̀ gbọ́n náà. Ẹ wá mú gbogbo yẹn ọ bọ́lẹ̀ tó bọ́lẹ̀. Ìjọ Monday kan délé, lẹ́yìn tán ti délé lé Sunday mọ́ Monday, Prime Boy ní gbogbo ìwé kínní òun, báàgì òun, òun gbàgbé ẹ̀ sínú mọ́tò. Òun dẹ̀ pé Mohbad, òun pé Wùnmí pé òun fẹ́ wá gbé kínní. Ìwọ Wùnmí oníkóun má wá, ó tún ra owó ẹ̀bẹ̀ sí o ṣe emoji pé kó jọ kó má tí ì wá.
Ó ní kó má tíì wá. Kó má tíì wá.
Alájẹ, ẹ jẹ́ ká máa dé e. Ńbulẹ̀ tí wàá pa pápọ̀ tẹ́ wá ní Prime Boy ló pa ọmọ yìí. Alájì, pé èèyàn pààyàn tá a bá ń ṣeré is a different ball game, but in the case of Mohbad, ó wà weighty to say wípé ẹnìkan ló pa á. Tó bá jẹ́ pé lára àwọn tó wà níbẹ̀ nígbà tó kú yẹn ní last dying moment, it's a different ball game. But Mohbad went home pale and hearty tí nǹkan kò ṣe. Ẹ wá délé, ẹ pápọ̀, ẹ pàpàpín, ẹ ṣe gbogbo ẹ̀. Bàbá ọmọ tó yẹ kẹ́ ẹ pè nígbà tí nǹkan ṣẹlẹ̀, ẹ pé ẹ sọ fún àwọn àgbààgbà, lọ́ọ̀yà tó jẹ́ pé ó mọ òfin. Ìwọ lọ́ọ̀yà ò lo discretion ẹ wípé ta ni olórí ẹbí bàbá Mohbad ńkọ́? Tàbá ilẹ̀ tí lè lọ bá bàbá ẹjọ́, àwọn wo tún ní family wọn? Because ìwọ gan tó jẹ́ lọ́ọ̀yà ò mọ bó ṣe lè lọ túfọ̀ yìí fún wọn. Ẹ ṣe gbogbo yẹn, Aláàjì, ẹ gbé iyọ̀ sọmọ láyà, and you lawyer, we were there. Àáfàá wà ń bẹ̀, ẹ̀yin tẹ́ pè lọ́rẹ̀ẹ́, tẹ́ ń jẹ, tẹ́ ń mu, ẹ wà níbẹ̀. Prime Boy tí ò sí ní sìn nìyẹn kò bá yín gbé Mohbad lọ sí hospital. Àárí nínú van tẹ́ fi gbé lọ sí hospital, àwọn mẹ́ta tán gbé dání. Ẹ wá ń sọ pé ọmọ ló pa á. Ok, ọmọ yìí ló tún wá fẹsẹ̀ ara ẹ̀ rìn lọ. Ó ní màmá òun ní pé kóun lọ farahàn lọ́hùn-ún. Ẹ̀yin ọlọ́pàá tẹ́lẹ̀ wá, ó ní ẹ̀ sáàbù òun níwèé. Ó ní fúnra rọ òun àti lọ́yọ̀ òun làwọn lọ sí kínní. Wọ́n dẹ̀ ṣú ẹ̀ fún wa taari. Ohun tí Prime Boy dẹ̀ ń sọ náà ló ṣì ń sọ. Other than pé ìgbà tí ọ̀rọ̀ yẹn kọ́kọ́ ṣẹlẹ̀, ṣe mọ̀, kì í ṣe pé ṣe rí ìgbà míì ẹnìyàn lè máa rò pé bóyá ó yẹ kí lágbá ṣe báyìí tí ò ṣe báyìí. Ohun tó máa ju tiwa lọ, èso onígbélé wa láyà.
Àmì.
Tó bá jẹ́ pé Prime Boy ti tètè sọ̀rọ̀ náà, àwọn tó ń lé èèyàn, ẹni tí kò mọ̀ pé èèyàn lé òun kò ní mọ̀, ó máa dára lẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, a máa bá tiẹ̀ lọ ni.
Tó bá tètè sọ̀rọ̀ gbà yẹn náà, Aláàjì, wọ́n á tún ti wá strategy míì. Ṣe understand?
Bẹ́ẹ̀ ni mà.
So but ọmọ yẹn ó lo ọgbọ́n àgbà pé kí ni ká ti gbọ́. Ṣe understand pé ọ̀rẹ́ òun, kí ni ká ti gbọ́ pé wọ́n sọ pé mi ni mo pa, tí mi ò mọ nǹkan ṣé tí mo jókòó jẹ́jẹ́ tó jẹ́ pé òun ló pè mí, màá sọ pé mo pa ọ̀rẹ́ mi. Kí ni mo ọ̀rẹ́ tán jẹun jẹ tán jẹun mu nígbà tí ò sí nǹkan kan? Ẹ wá ní kọ́mọ yìí dákẹ́, ẹ wá lọ ń pe mò ń pe Wùnmí ní ẹlẹ́dẹ̀. So what? Òun làwọn grandma ti sọ yẹn pé obìnrin tó bá ní, tó bá jẹ́ pé ara ẹ̀ kò ń balẹ̀, tó bá ti súnmọ́kùnrin, ó máa lóyún ní kíákíá ni. Láti day one tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, Aláàjì, Wùnmí did not cry for justice. Ó cry fún justice bó ti wulẹ̀ kó mọ̀. Ìyá Mohbad kò cry fún justice bó ti wulẹ̀ kó mọ̀. Àdúrà tó jẹ́ àbúrò ẹ̀, Aláàjì, ọ̀rọ̀ tẹ́ gbé wá láàárọ̀ yóò wà pathetic o. Honestly, it's a pathetic story, pathetic topic, because àdúrà tó ń bá Mohbad gbé, tó mọ tó ṣẹlẹ̀ sí Mohbad, up to today you have refused to come out and say what happened to your brother, your own blood brother. Alhaji, mo máa ń sọ̀rọ̀ kan o, tó bá kọ ẹ̀mí kan lọ lẹ́nu mi, ẹ̀jẹ̀ mi kankan Àfi tí ò bá ságbára, but níwọ̀n tí Ọlọ́run bá fún mi ní agbára, I can give my life because of my family. Ọlọ́run má jẹ́ ká tún ní dá tún wá dá o.
Àmín.
Mi ò, mo fi gbogbo nǹkan mo fi lé Ọlọ́run lọ́wọ́, but wípé nǹkan kan máa ṣẹlẹ̀, because Ọlọ́run gan sọ, ó ní àwọn òbí wa, ìyá àti bàbá wa, àwọn tó bá kù wá kù, àwọn ní earthly father wa, àwọn ní earthly mother wa. Kì í ṣe ìyá tó bíyàn nìkan. Your loved ones, they are your earthly parents. Àdúrà wa wà bẹ́ẹ̀ tó fi ṣe àìdáa, tó ṣàbúrú sí ẹ̀gbọ́n ẹ̀, o ò sọ̀rọ̀, o ò ṣe nǹkan kan. Dàróṣà wà bẹ́ẹ̀, ẹ̀ jà fún Mohbad pé kí ni ká ti gbọ́. Tó bá jẹ́ pé wọ́n jáde, wọ́n stand upright wípé wọ́n ń jà ní o, bóyá self defence, Wùmí try láti protect ara ẹ̀ ní o, láti defend ara ẹ̀, it will have been a different ball game. Ẹ dẹ̀ wá ń pa àpapín, ẹ wá ń bo nǹkan tí ò ṣe ń bò mọ́lẹ̀, ẹ obstruct justice, ẹ conspire pé ẹ ní jẹ́ kí a rí ibi tí ọ̀rọ̀ tó ń dojúkọ lọ. Ọmọ tí ò wá síbẹ̀, ẹ wá ní kó dákẹ́. Aláàjì mo náà ti ń ṣerú ẹ̀. Gbogbo oorun tí Prime Boy ń sùn, ọmọ yẹn ò sùn. Ẹ jẹ́ ń sọ nǹkan tó, ẹ jẹ́ ń sọ tuntun fún yín.
Pé kò sùn.
Ohun tó bá bàbá Mohbad, bẹ́ẹ̀ ni mo ń sọ fún un, tó bá ń sùn tó ń jí, àánú la rí gbà o. Gbogbo ohun tọmọ yẹn sùn kò sùn dénú o. Ẹbí Prime Boy, ọ̀rọ̀ tí mo sọ lẹ́nìí, ìgbà mi ò máa jí láàrin òru, ó kàn máa lajú lẹ́ni tí ò ní rọrùn sùn. Pé níbo ni kóun ti bẹ̀rẹ̀ ìgbésí ayé òun. The same thing náà ni bàbá Mohbad. Pé kí ni kí n sọ, ọmọ tí mo rí 2 days, kí ni ká ti sọ? Alhaji, ẹ wá ní kí Prime Boy kó dákẹ́. Ṣé tí ìbanilórúkọ jẹ́ tó bàjẹ́ ni? Ṣé lọ́jọ́ iwájú Prime Boy pé ọmọbìnrin míì tó bá fẹ́ tẹ̀lé àbí girlfriend tó bá ń tẹ̀lé, ṣé èèyàn náà ò ní máa fura sí pé ìwọ náà ṣàánú fún mi, ṣé mo save lọ́wọ́ boyfriend mi, àbí láàrin ọ̀rẹ́, àbí láàrin family? Wọ́n á sọ pé nǹkan tó sọ ò dáa. Kí wọ́n fẹ́ kó sọ? Kó dákẹ́, kó gbẹnu ìfalágbàfọ̀, kó má bìbí jáde.
Ní táwọn sọ nìyẹn pé kò yẹ kó sọ̀rọ̀ mọ́ náà, wọ́n wò pé.
Ẹ ṣe rí Alhaji, ẹ gbé ahun, òun ló rán ahun re. Àwọn tó ń gbè lẹ́yìn Wùnmí, tó ń bú Prime Boy, ẹ lọ wo gbèsè ayé wọn, Alhaji. They have no life. Number one, wọ́n ń pọn Wùnmí ni. Wọn ò fẹ́ràn Wùnmí. Ìgbẹ̀yìn ló máa dán olóko àdá Wùnmí. Wọn ò fẹ́ràn ẹ̀ not at all. But wọ́n rí wípé Wùnmí ní àwọn super power kan lẹ́yìn ẹ̀, but kò wá sí super power kan tó ju agbára Ọlọ́run lọ.
Ok.
Alágbára, agbára tó ní, ńbo ló ti rí? Tí Ọlọ́run bá sọ pé òun dé ní wákàtí tá à ń sọ̀rọ̀ àlàyé, ẹ wo Turkey, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sí Turkey about 2 or 3 years ago ní ọ̀rọ̀ earthquake.
Ọ̀dọ́ náà ni alágbára máa dọ̀lẹ́ nìyí. Ó lágbára.
Nigerian government, wọn mọ̀ wípé àwọn nǹkan kan wà tí Ọlọ́run tó fi ń ṣe pé òwe ń pa òwe, ó ń bá wa sọ̀rọ̀ ironically wípé ká dúró, ká kíyèsára, ká má bàa ṣubú. Ó lo Mohbad gẹ́gẹ́ bí àtẹ̀gùn to the life of Nigerians, to the life of Nigerian government, but wọ́n kọ̀, wọn hákè sóhun Ọlọ́run. Tí èèyàn bá fẹ́ rí ìgbàlà, kò cost Ọlọ́run. Tó bá fẹ́ rí ìwòsàn, nǹkan kan ló máa fa nǹkan kan tí èèyàn máa fi rí gbàlà. Ẹ wo COVID, Aláàjì, kí ló fa COVID? Ibì kan ló ti bẹ̀rẹ̀. Kò spread at once, ibì kan báyìí ló ti bẹ̀rẹ̀. Àwọn nǹkan kan wà tí Ọlọ́run fi ń pè wá níjà, tó jẹ́ pé tá a bá lójú inú, àmà fi tòde rìnà pé ọba tó lè pa tẹ́nìkan ò lè jí, ọba tó lè jí tẹ́nìkan ò lè pa. Ìgbà tí COVID dé, Aláàjì, ó dàbí aago ni, bágo ṣe ń ṣiṣẹ́ 24 hours, even though a lot of countries kan ló ń ṣiṣẹ́ 24 hours. Àárò pé kò sẹ́, ta ló dá aago dúró? Aago ń ṣiṣẹ́ lọ. Ta ló rò wípé all over the world, the world can come to a halt, pé kó má ṣiṣẹ́, kó má sí movement? Ó ṣẹlẹ̀ àbí kò ṣẹlẹ̀? But Ọlọ́run ó tún fi àánú, ó tún fi rà wá padà. Ó ní kílẹ̀ ayé kó tẹ̀síwájú sí i. Àwa jókòó, àwa rò pé orí ọ̀fẹ́ tiwa ni. Àwọn ìjọba Nàìjíríà, wọ́n rò pé orí ọ̀fẹ́ tàwọn làwọn fi wà ń bẹ̀, wọ́n fi wà nípò. Kò sẹ́ni tọ́lọ́run ò lè mú. Prime Boy yóò jẹ̀bi, and èmi wà in support of him to continue to advocate because I believe in advocacy.
Ok.
It's right tí Prime Boy ní láti jáde, láti máa fi ẹnu ẹ̀ jà, But ìbùkún ni fún ọmọ náà tó fọgbọ́n ṣe, kó fi ọgbọ́n ṣe.
Tó fọgbọ́n ṣe é.
Àwọn evidence míì tó bá mọ̀ wípé tóun bá sọ, ó lè compromise case yẹn, kó lọ bá lọ́ọ̀yà ẹ̀, kó seek for advice. Even míì tí ò bá fẹ́ release fún lọ́ọ̀yà ẹ̀ gan is up to him. But àdúrà ni kó kún fún jù pé inquest yìí o, kọ́ lóun bá wa tètè dá padà. Tó bá wa dá padà, kó bá wa ti magistrate yẹn, kó bá wa tì lẹ́yìn, kó bá wa ti judge lẹ́yìn, kí ọ̀rọ̀ yìí kó tètè advance lọ sí trial court, ibi tó ti máa lè lọ sọ tiẹ̀. Ìgbà tẹ́ èèyàn tẹ́ sọ pé ó pààyàn, ó ní orí ọ̀fẹ́ láti wá bá ẹ nílé, ẹni kó má wá. Ó sọ̀rọ̀, ẹ mọbi tó gbé ẹ nìkan lọ, wọ́n tì í mọ́lé unjustly, wọ́n release ẹ̀, ẹ má rí nǹkan kan sọ. Ó challenge ìwọ tó sọ pé òun pa pé kájọ fojú kojú. Alájì, ọ̀rọ̀ Prime Boy bí ọ̀rọ̀ VDM àtọ̀rọ̀ Bobrisky ni o. Ìgbà tí VDM sọ pé wọ́n wá fẹjọ́ sùn òun, òun dẹ̀ sọ fẹ́ni tó fẹjọ́ sùn òun pé ṣé o lẹ́fídẹ́ǹsì ìyẹn lòun lẹ́fídẹ́ǹsì, ó dẹ̀ gbé evidence lé lọ́wọ́. Ẹ̀yin house, ẹ pè wọ́n pé wọ́n wá fún interview. Ẹnìkan wá, ẹnìkan ò lọ. Ẹni tó dẹ̀ wá, òun ló gbọ́rọ̀ jáde. Ẹni tó sọ̀rọ̀ tó lóun ò sọ kò yọjú. What are we talking about? Ṣé I need láti travel so far ká tó mọ ibi tí direction case tó ń lọ ni? Ẹ wá ní pé kí Prime Boy má sọ̀rọ̀, ibi ọ̀nà gbé ti ń ṣerú ẹ̀.
Ẹ ṣe mọ́ mi.
Ní kan nílò kan pé kéèyàn bá dákẹ́, keep it quiet means consent. So Prime Boy ò gbúdọ̀ dákẹ́. Mo tún wá tún pe Prime Boy again, kó jọ àtàwọn parent ẹ̀ kó dìde sí i, kó má fi dá Prime Boy nìkan, kó má bẹ̀rù, kó má fòyà. The whole world is with them. Tó bá dákẹ́, kó má fi ọmọ yìí, kó má kàn, torí à ń sọ, tá bá sọ̀rọ̀ bọ̀, à ń sọ pé bóyá àwọn bàbá Mohbad, àwọn parent ẹ̀, bóyá àwọn káràmásìkì Mohbad tó. But Mohbad ti dẹni àná, ó ti fi yẹn, ó ti fi ju gbogbo wa lọ. Ó gbìyànjú nǹkan tágbára ẹ̀ ká.
Ó ti bá tiẹ̀ lọ́ntì ẹ̀. Ó gbìyànjú.
Ọlọ́run má kọ̀dí àìmọ́ṣe sí wa. But àwọn tó ń live òun la fẹ́fẹ́ ti ara ẹ̀ kẹ́kọ̀ọ́, kí àwọn mọ́mì Mohbad, àwọn mọ́mì Prime Boy kán dìde, kán má jẹ́ kí Prime Boy nìkan ni wọ́n gbóhùn ẹ̀. Tó bá jẹ́ káwọn náà fẹ́ wá sọ́dọ̀ platform wa yìí, Aláàjì, ẹ fìwé pè wọ́n.
Àgbà wọn láàyè.
Tó ti yé yín, ẹ jẹ́ ká gbà wọ́n láàyè.
Bẹ́ẹ̀ ni.
Kí ni nǹkan tán fẹ́? Kán má dákẹ́. Tẹni tó bá dákẹ́, tara ẹ̀ àbá dákẹ́. Ìlú tá a wà kì í ṣe ìlú téèyàn kàn keep quiet. They have to fight for justice with their mouth.
Ẹ ṣe mọ́ mi.
Àná Ọlọ́run á dẹ̀ á kún wọn lọ́wọ́, á kún gbogbo wa lọ́wọ́.
Àmín, àmín, àmín.
Tó Aláàjì, èmi ò dá Prime Boy lọ.
Ẹ ṣeun.
Nǹkan tí nǹkan máa fún ni pé kó hùwà bí ọlọ́gbọ́n, kó má sọ̀rọ̀ ṣàkàṣàkà, kó má pèdè tí ò dáa.
Ẹ ṣeun mọ́ mi.
Ara lè máa tá, but kó máa fi ẹ̀mí ìrẹ̀lẹ̀, kó máa fi gbé ọ̀rọ̀ náà, kó máa fi gbé jáde.
Ẹ ṣeun. Ẹ ṣe mọ́ mi wá. Ẹ ṣe gan ni mọ́.
Tó ti ń yẹ yín, Ọlọ́run ò ní jẹ́ kó sọ̀rọ̀ sọ.
Àmín.
Ọlọ́run, bàbá Mohbad fẹ́ràn o, but situation tó ń wà yìí, hands bàbá Mohbad wà tight. Àwọn àti wọn nìkan jọ work together, wọn á dẹ̀ jọ rí justice, gbogbo á dẹ̀ gba justice lágbára Ọlọ́run.
Àmín.
Àní jẹ̀bi, àdẹ̀ní fi irú ẹ̀kan nìkan nínú wa lágbára Ọlọ́run.
Ẹ ṣe mọ́. Àmín.
Ẹ ṣé, àdúpẹ́ sà, ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣe mọ́ mi. Ẹ ṣe mọ́ mi.
Thank you, sir.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ ká fi ìpàdé sí abala kejì lórí ètò yìí. Ẹ mo wá sọ fún yín o, kẹ́ ẹ wojú aago yín dáadáa. Wákàtí kan péré òun náà la fi máa padà wá. Ìyẹn ni pé bí a ṣe ń dágbére lórí ètò ńsìn, ẹ jẹ́ kí n sáré kí gbogbo àwọn èèyàn tó jẹ́ pé nígbà tá à ń ṣètò lọ́wọ́ wọn darapọ̀ mọ́ wa. Ẹ kí n sáré kí wọ́n dẹ́n gbogbo èèyàn tó bá fẹ́ pè wá, bóyá ẹ ráàyè wọlé ní abala àkọ́kọ́ lórí ètò yìí, tá a bá ti dé sí orí ètò láyé abala kejì, ojú òpó máa wà fún gbogbo èèyàn. Mo kí mọ́mì wa Lady Clara Yẹmí Ọ̀kẹ́ láti Ìbàdàn ní Nàìjíríà pé wọ́n káàbọ̀ sórí ètò. Mr Alaba, mo kí n káàbọ̀ láti London, ẹ ṣé gan ni. Mọ́mì wa Mrs Abraham Ìlọ, wọ́n ti pè wọlé sórí ètò. Mr Benjamin ti pè wọlé sórí ètò. Yèyé Ọ̀kín láti UK ti pè wọlé. Great Grandma ti pè wọlé, ẹ ṣé gan ni. Grandma Àfin láti Amẹ́ríkà, ok, Grandma Àfin, ẹ ṣé o, ẹ ṣé gan ni. Wọ́n lànà patronize Renix Reshape. Ẹ ṣeun, Grandma Àfin láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò mà. Adẹ̀kí Mrs Títílayọ̀ Òtí Títílayọ̀ láti Àkúrẹ́ ní Nàìjíríà pé wọ́n káàbọ̀. Mo kí Mr Seun Àjùmọ̀bí láti New York City lamẹ́ríkà. Àwa kí Alhaja Daudu tí wọ́n jẹ́ yáàdì ní wà ní QH Radio. Mr Samuel Láti Dubai, akíwọn pé wọ́n káàbọ̀. Mr Ọláwálé Oyèlẹ́yẹ láti ìpínlẹ̀ Ògùn, Ogun State ní Nàìjíríà, àkí pé ẹ káàbọ̀. Ọ̀túnba gbogbólé, Ọ̀túnba Abdullahi, ẹ káàbọ̀ sórí ètò. Then Ọmọjagun láti Libya, àwọn náà ti wọlé sórí ètò, àti Mrs Susan Ogunaike láti California. Mr kí lórúkọ brother wa yìí? Mr Muritala Bello láti Tema ní Ghana wa ń bíbà, ẹgbẹ́ wa làwọn wà. Ẹ ṣé gan ni, akin pé ẹ káàbọ̀ sórí ètò. Now, a pàdé lábala kejì, 1 hour péré òun náà la fi máa sinmi. Ọ̀rọ̀ bàbá Mohbad àti Wùmí òun nìkan tá a máa gbé yẹ̀wò lábala kejì. Ẹ̀yin náà lè fún wa nímọ̀ràn alákọ̀ọ́kọ́ yìí, ẹlẹ́ẹ̀kejì náà gbogbo alájọ máa ṣe. Ẹ ṣeun tẹ́ǹtẹ́ ti ṣe wà tí yín tòótọ́. Quadri Hamzat, ẹ ṣeun, ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.